Ọ̀nà ilé ẹrú lójì. Ìwọ tá a bá bí sínú ọ̀la o. Jọ̀wọ́ má ṣe pamọ́lá kejì rẹ lọ́lẹ̀. Má fọlá jiyọ̀. Rántí pé oore ọ̀fẹ́ ló ní. Bàtí ẹrú a sì bàjẹ́. Bàbá kà mọ́ inú ẹrú a sì bàjẹ́. Torí gbogbo àlàmọ̀ pẹ̀rú nílé ọ̀nà ló jìn. Báyé báyà báyà láyà jù o. Bàbá gbáyé lọ. Jọ̀wọ́ ṣé kó dáa. Bàtí bẹ̀rù làbọ̀ mọ́ o. Ọ̀nà ilé ẹ̀rù ló jìn. Ohun tó kọjú sí Táyé, ó lè kẹ̀yìn sí Kẹ́hìndé.
Jọ mi lójú.
Mọ́mì.
Ohun tó kọjú sí Lámọ̀rin,
Ẹ káàbọ̀ mà.
ó lè kẹ̀yìn sí Tàmẹ̀dù. Ohun tó kọjú sí
Jọ mi lójú.
Mọ́mì.
Làkàṣègbè,
Jókòó. Jókòó.
ó lè kẹ̀yìn sí Lágbájá.
Jọ mi lójú.
Mọ́mì.
Kí ló wá dé tó fẹ́ fi ohun tó ti bàjẹ́ bà ohun tó ti bàjẹ́ jẹ́? Ẹ́n? Wò ó, ẹni bá lówó tẹrù, ìwọ̀n tó fẹ́ fi tanná òun ló mú dání. Ẹni tó bá sọ wípé kò dùn ẹ́, kóun náà kó kìyà tiẹ̀ mọ́lẹ̀, kó lù ú pa, kó wá wo bí iná wúrà ṣe ń jóni bí iná igi. Àmọ́ tírú eléyìí ò bá ṣẹlẹ̀, àfàìmọ̀ èyí tó tóbi ju eléyìí lọ lè ṣẹlẹ̀. Ọkọ mi,
Mọ́mì.
dánidáni ti dáni tán, tí ò bá dẹ̀ tí ì ṣetán láti pani, irọ́ ni gbogbo panipani ń pa. Àsìkò ìyá ẹ̀ òun ló tó. Àsìkò ẹ̀ ló tó. Ẹ́ gbogbo ìgbà ẹ̀dá àti àsìkò ọwọ́ Ọlọ́run ló wà. Kò sí nǹkan lè ṣe sí i, òun ló dá wa. Òun náà ló dẹ̀ máa sọ pé àsìkò ti tó ká máa padà bọ̀ wá bá òun. Àsìkò gbogbo àwa ẹ̀dá ọwọ́ Ọlọ́run ló wà. Mo fẹ́ kó o túraká. Ṣé o ti gbọ́?
Ti gbọ́ mà.
Mi ì tún fẹ́ padà wá kí n wá bá ẹ tó ká gbọ́gbọ́ tó ń ronú. Má dorí kodò mọ́ o.
Yes ma.
Pẹ̀lẹ́, wá nǹkan ṣe láàárín ilé.
Ẹ ṣé mọ́mì.
A ṣe bí fóònù nìyẹn. Bẹ̀rẹ̀ sí ní pé àwọn girlfriend sí. Ọ̀rẹ́ ẹ ńkọ́?
Ó wà nù yàrá ẹ̀.
Ó dáa, mò ń bọ̀.
Yes ma.
Túraká, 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 wà túraká, wá nǹkan ṣe.
Ẹ ṣé mà. Okay ma.
Jẹun, kó gbádùn ara ẹ̀, enjoy ara ẹ̀. Àsìkò ti tó ni. Kò sí ní ta lè ṣe sí.
Ẹ ṣé, ẹ ṣé mọ́mì.
Ohun tó Sí táyé, ó lè kẹ̀yìn sí Kẹ́hìndé. Ohun tó kọjú sí lámọ̀rin, ó lè kẹ̀yìn sí tàmẹ́dù. Yeah. Ohun tó kọjú sí làkàṣègbè, ó lè kẹ̀yìn sí lágbájá. Ayé yìí ó kọjá bẹ́ẹ̀ tí ń rí.
Tifẹ́.
Ṣùgbọ́n bàbá
Tifẹ́.
ká fi kanra bára tí ń rọ ní
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ṣé ò ń ronú ni? Tifẹ́, kí ló dé? Àṣé ìwọ ló jẹ́ kí Jọmílójú túraká? Ẹ́ kí ló dé? Tí wọ́n bá ń ṣe báyìí, báwo ló ṣe expect òun kó túraká? Ẹ́ wo, ìrònú ò kì í ṣe ọ̀rẹ́ ara o. Àárẹ̀ òun ló ń kó bá ní. Gbogbo eléyìí tó ń ṣe yìí, èmi ò fẹ́ rárá. Kódà bí ọ̀rọ̀ ṣe rí báyìí, èyí tó ṣe lé ó ti tó. Tó bá dọ̀la, wàá padà lọ sẹ́nu iṣẹ́, kó lọ máa run company padà. Nítorí jíjókòó tó ń jókòó lé, ìrònú ló ń rò. Tó dẹ̀ ń wọ́sìn ní ọ̀rọ̀ fún Jọmílójú. Tó bá padà sẹ́nu iṣẹ́, ẹ̀yin méjèèjì ẹ̀ túraká. So bá mi ní yàrá mi.
Okay.
Èmi màá délé. Ẹ̀ẹ̀kan rò pé mo láti délé. Ta ló de epo lẹ̀ síbi? Gbogbo epo tó yẹ kó fi ṣe ọbẹ̀, wọ́n dẹ̀ dálẹ̀, kò wá òkè náà.
Ayé yìí kọjá bẹ́ẹ̀ tí ń rí.
N tá à ń sọ rèé, mélòó wá lọ títí mo mú wá fẹ́ máa pa mí sìn rádaràda. Wá ń gbọ́ ilé kòkó ń tagbé. Yes, ilé kòkó ń tagbé. Èèyàn kan dẹ́rù ta bọ́mọ onílé, ilé kòkó ń tagbé. Mo láti délé láéláé. Èmi ajọ́ngọ́lọ̀ ọkùnrin ogun. Kì í ṣe kìdẹ̀ ń ṣe gbogbo ọtí náà ló ń pààyàn. Mélòó mo wá mu náà? Olórí burúkú lọtí mi. A kàn máa pààyàn, ọjọ́ téèyàn ọ̀ràn á dẹ̀ bẹ̀rẹ̀ sí rán. Ṣé tá a bá rán kọ̀ nìkan jẹ́ lẹ́kọ̀ọ́ kò ń tagbé. Ògbórùn kan báyìí náà ni ọ̀tá máa fi sá fún mi. Kálukú ló mọ lẹ́bù rẹ̀.
Ṣùgbọ́n bàbá pé ká fi kanra bára tí ń rọ ní ọ̀ra.
Ṣe bá àti dé eré tá a kù lọ́nà ló jẹ́ àpẹ́. Everybody ṣe bá ò ní dé o, àwa ti dé. Obi tí ẹ ṣe ẹ̀kan mi náà nítorí kálukú tó ń ṣe pò ṣọ́ra. Ah, serious. Yes, glory.
Kí ló dé tí gbogbo ceiling tó bẹ̀rẹ̀ sí pò yìí báyìí? Ah, wọ́n fẹ́ jí lè gbé ni. Ah, ẹ jọ̀ọ́ please, ìyá Súnà. A friend of Anobi, mo fẹ́ jẹun please. Ìyá Súnà, mo fẹ́ jẹun. Kí ni mò ń wò yìí? Kí ló dé tí ceiling ṣe ń lọ yìí báyìí tí gbogbo ẹ̀ ń pò yìí? Ah, irọ́ ni, ẹ fẹ́ jí lè gbé abẹ́fẹ́ ta. Ọlọ́run ní fún yín ṣe. Kúlíwà aláwù aláwù samad fún gbogbo òkú ọ̀run tó wà lọ́run. Kúlíwà aláwù fún gbogbo wọn, both male and female. Mùsùlùmí àbáwọ̀ kì í ṣe iṣẹ́ látọjọ́ Monday títí wọ ọjọ́ Friday. Monday ọjọ́ ajé kí n má kó tún dòpin ọ̀sẹ̀ kí n má lè rọwọ́ mú lẹ́nu, kí n tiẹ̀ jẹun, kí n gbádùn ayé mi, kí n gbádùn ayé tọ̀dọ̀ mi. Irú láìfú wo ni ìgbà tí wọn kàn fi àjẹrà ẹni náà? Irọ́ gúnugún ìkú léwe lọ́dọ̀ mádàgbà mádàrúgbó. Tí gúnugún bá jẹun nínà, ebi ò lè máa pa gúnugún kó má kú, kó má die young. Just excuse me, ìyá Súnà, gbogbo pandemic tó ń bá kiri yẹn kò kàn èmi, please. Wàá stop ẹ ní, wàá fún mi lóúnjẹ mi. Èmi mò ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ ló ń fò dance. Hello. Arábìnrin, mo ní mo fẹ́ jẹun, ṣé kí n má lè jẹun mọ́ lé ó wọ́n sọ kí ló ń ṣẹlẹ̀ nǹkan. Gbogbo pandemic tó ń ṣe yẹn kò lè solve problem ẹ o. Jọ please gbé oúnjẹ afẹ́mi fẹ́ jẹun. Hello. Ìjọ òní ẹ bẹ̀rẹ̀. Have you turned to death? O ti turn to death. O ti tó di. Èmi ló ń fi ọwọ́ clap kìíní sọ̀rọ̀. Mo ní kó fún mi lóúnjẹ, wọ́n ṣe báyìí. Tó bá gbọ́, wọ́n máa pàtẹ́ olè lórí. Tó bá gbọ́ lọ́run ló sọ ẹ́ di báyìí lójijì, á bẹ̀rẹ̀ sí dọ́lọ́run lẹ́bi. Ó sọ ara ẹ di ó di fún èmi. Mo ní kó fún mi lóúnjẹ pé mi lè wá bẹ̀yẹn wá jẹun. Ìbá bá lè lé ní mi, ọ̀dà tí máa give ló máa follow. Tí máa bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ, ò ní láìkí ara ẹ o, ò ní láìkí ara ẹ o. Sọ pé kọ́, hello, wọ́n á pàtẹ́wọ́ fún ẹ. Èmi kò pàtẹ́wọ́ lé ẹ lórí o. Mo ní fẹ́ jẹun, o bẹ́ẹ̀ mi ṣe báyìí. Ibi tó gbóúnjẹ yẹn sí yẹn, Islam gbóúnjẹ fẹ́mi fẹ́ jẹun bí.
Ọlọ́run kọ́kọ́ ṣùgbọ́n yọ ẹ̀gbọ́n ẹ̀ wo a ti ṣe gbogbo ẹ̀ èmi tó ní náà èmi jẹ́rìí ẹ̀ ó jẹ́rìí ẹ̀.
O gbọ́dọ̀ dánwó ẹ̀wò.
Tó tí bàbá ẹ̀ pò ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ.
Bámi, bámi,
Ẹ tún ti bẹ̀rẹ̀ ẹ́.
Tó bá ṣe wẹ̀.
bámi, bámi,
Ta ló wẹ̀rẹ̀ wọ́n ló gbé bá mi?
Ẹ tún ti bẹ̀rẹ̀ àbí? Ẹ ti bẹ̀rẹ̀.
Ee, ìyá yín yóò bẹ̀rẹ̀, ìyá yóò bẹ̀rẹ̀ ló bí ẹ̀yin. Ẹ jẹ́ bàbá láyà tẹ bá sọ.
Kí ló dé gan?
Bàbá gbẹgẹ pa mí o. Spinal cord mi.
Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ ọ́,
Spinal cord mi. Tó bá mistake lè tó bá break tí ń bàjẹ́.
ọmọ tàbí kò ní ṣekú pa yín.
Tí bá wá fi tí bá lè struggle dìde wá bá ẹ.
Wá ṣe.
Lọ máa lu búrẹ́dì ìyá yín bàjẹ́.
Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ ọ́, ẹ̀yin ọmọ, ẹ jẹ́ ń sinmi.
Wọ́n bẹ̀rẹ̀ pé níbo. Èmi ni máa pààyẹ́.
Owó
Ẹ
ẹ̀bẹ̀ ni mo bẹ̀ ọ́, ẹ fi mí lọ́kàn balẹ̀.
Ee ee, má rescue mi. Kò sí ìtọ́kọ̀ ẹ̀, má rescue mi. Ebi wà ló bí wọn, wọ́n ló rán wọn sí mi.
Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ ọ́, ẹ̀yin ọmọ, ọmọ yóò ní ṣekú pa yín.
Ta ló kọ̀ sí ẹ̀? Máa pa everybody nílé. Tí bá struggle tí mo dìde, ibi eyín ni màá ti bẹ̀rẹ̀.
ẹ
Ebi ò pa mí
Màá gé anybody tó bá.
ẹ dìde, ẹ̀yin ẹ dìde, tẹ́ bá lè dìde, ẹ dìde, sẹ́mi ẹ ṣe ẹ̀hẹ́n
o, tí mo kéré.
Àgbékẹ́.
ẹ̀gbọ́n ẹ̀ kì í sọ̀rọ̀.
Bámi, ẹ ṣọ́ra yìí o, ẹ ṣọ́ra yìí o.
Ṣé ìwọ ọmọ ẹ̀? Ṣé ìwọ ọmọ ẹ̀?
Ẹ dúró jàre.
No, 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 no. Ẹ má bẹ̀bẹ̀.
Bámi, ẹ ẹ dánú bíbí o.
Fìlàní.
Ẹ̀gbọ́n ẹ̀ ẹ̀hẹ́n ẹ ṣe
Bámi, ẹ dánú máa rọ fáńdù yìí o. Èmi máa rọ fáńdù yìí o. Máa rọ fáńdù yìí o. Kí ló ṣe yín gan?
Ṣé ìwọ ọmọ ẹ̀? Ṣé ìwọ ọmọ ẹ̀? Èmi ni màá pa yín.
Ẹ gbọ́ ẹ jọ ẹ jọ níbo níbo lẹ ń lọ?
No, no, no. Má bá mi bẹ̀bẹ̀. Ìwọ má bá mi bẹ̀bẹ̀.
Níbo lẹ ń lọ? Ta ló bá yín bẹ̀bẹ̀?
sẹ́mi
Ìwọ ń bẹ̀bẹ̀.
Ẹ wọ́n wá bẹ̀ jẹ́ gbé tíjà rẹ̀.
ẹ̀gbọ́n ẹ̀
Tẹ́ bá fi lè dìde, Bá mi, máa lọ fádùn yìí o.
Tí n bá dìde, máa pa ìwọ àti ìkejì ẹ.
Máa lọ fádùn yìí o. Níbo?
Èmi ni máa pa owó tí máa pọ̀ gbẹ̀yìn.
Ẹ try yẹ.
Ṣé kí n tíráyẹ̀?
Ó yẹ try yẹ.
Ṣé kí n tíráyẹ̀?
Ẹ try.
Ẹ dúró.
Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ ẹ̀yin ọmọ.
Allahu akbar.
Ẹ fi mí lọ́kàn balẹ̀ o.
Allahu akbar. Allahu akbar kabira. Ní sunna tọ́lọ́hun àti tànàbí Muhammad sallallahu alayhi wa sallam. Gbogbo yín náà lẹ jàre. Àní sọ pé èèyàn kankan pé èèyàn kan jẹ̀bi. Kò sí ẹni tó jẹ̀bi. Àmọ́ ìyá wa, Ọlọ́run sọ̀rọ̀ nínú Al-Qur'ani nípa ọkùnrin sí obìnrin. Gbogbo ohun tí obìnrin bá wò ó lè dà láyé, Ọlọ́run ní ar-rijalu qawwamuna 'ala an-nisaa. Ó ní ọkùnrin yìí mo fi wọ́n ṣolórí fún ẹ̀yin obìnrin ni.
Of course yes.
Ẹ wo àfà, mo ti ṣú oúnjẹ lẹ́ẹ̀kan tó dé. Mo ti gbóúnjẹ wọn síbi tí wọ́n ti máa jẹun ni mo ṣe ń kírun. Bó dẹ̀ ṣe ń béèrè oúnjẹ náà ni mo kúkú ń gbọ́. Mo dẹ̀ ń pàtẹ́wọ́ fún wọn, mò ń nawọ́ oúnjẹ yín nìyẹn, oúnjẹ yín nìyẹn, ò gbọ́.
Ibi àti wọn ti máa wọ́n bí tó ń jẹ́ wá.
Ẹ rí ìyá wa, ẹni tí a bá ti mà lọ́sàn-án kò yẹ ká tún gbéná wojú ẹ̀ lóru. Wọ́n ní bó bá jí ojí mi ojú ọ̀nà báyìí ní máa gbẹ́ni rẹ̀ sí. Ńgbà ẹ̀ ti mà wọ́n ṣe rí ńgbà tó ti rí bẹ́ẹ̀ tẹ́ ń kírun, ẹ bá kúkú fìrun lẹ́ẹ̀nà kẹ́ lọ dá wọn lò. Ọlọ́run yọ́nú sí bẹ́ẹ̀. Ọlọ́run yọ́nú sí bẹ́ẹ̀. Tẹ́ bá ṣe bẹ́ẹ̀ ni kò bá dáa.
Ṣé wọn pé mi ò gbọ́ nǹkan tẹ́ sọ? Ẹ má fi kéwù take side o. Kò tí mọ iye àtò máa fi bẹ̀ mí pẹ̀lú since to convince yẹn.
Ẹ bàbá wa, ẹ ní sùúrù, ẹ yìí sọ lọ́hùn. Ẹ ti ṣẹ̀ríbà àbá wàjúrílẹ̀ kàmọ́láta ń kúńtà àfàtà kẹfà ẹsẹ̀ àfijúná ní ma ní àkọ́ kò ní dáa kẹ́ ẹ̀ má ya wèrè kó máa dán wèrè wò. Ṣe rí níwájú àfà ẹ ní sùúrù. Tàádàm. Ṣé wàá rí tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ bàbá wa, àwọn obìnrin tẹ̀ ń wò yìí, ẹni tó Ọlọ́run yọ́nú sí púpọ̀ ni wọn. Tí ẹ bá yẹ pọ́lọ́n ti sọ́nà Al-Qur'ani ni pé ọkùnrin òun ló lówó orí àyà. Wàláhì àbá sọ pé àwọn obìnrin náà ń bí tọ́lọ̀ ń pọ́n wọn lédè, àbá sọ pé káwọn náà máa jó lórí. Àfa kan ló kọrin bẹ́ẹ̀. Àwọn náà ń já Sàkẹ́, Àjọkẹ́, Àríkẹ́, ẹ̀ sẹ́ni tẹ́ ẹ kàn tẹ́ inú kan máa wá máa bẹ́ẹ̀ tí ń ṣe wọn máa ní sùúrù. Al-Qur'ani ìsìbìrú ẹ máa ṣe sùúrù, wàsọ́bìrú ẹ máa kọ́ àwọn èèyàn sùúrù, wàrọ́bìtú ẹ tún wá máa fi sùúrù ha àwọn èèyàn wà tẹ́kùlá la'allakum tuflihun. Bóyá ẹ pẹ̀lú àwọn táwọn Ọlọ́run ó yọ́nú sí. Ẹ gbọ́, tírù nǹkan báyìí bá ṣẹlẹ̀ láàrin ẹ̀ méjèèjì, láàrin ìyá àti bàbá, ntẹ́yìn ó máa ṣe ni pé ẹja àjọ súnmọ́ lọ́hùn. Ìyá wa, àdúrà tẹ́ ń gbà ó ní ẹja máa gbà dáadáa.
Àfà.
Ó ní wà má kàlákìtà mọ́ ń bọ̀, wà má kàlí tí mo gbàgbé lẹ́ẹ̀kan mo fẹ́ sọ fún yín. Ó ní wà má kàlákìtà lè jìnnà ilá alẹ́ àbùdù nà. Ó ní fáàrì fún ní kọ́bùlà ń ta àbùdù ni wà má lámì yàrí fún ní fàkẹ́fà àbùdù ni. Ẹ lọ mọ̀ ẹ̀mí Ọlọ́run dáadáa. Ṣé gbogbo tó ń ṣẹlẹ̀ ìyá wa, a lè yanjú àfọlọ́hún. Ẹ̀yin ẹ̀ wò wọ́n. Wọ́n ti dọ́bù lórí ìjókòó, àwọn náà kọ́ Ọlọ́run ni.
Àfà. Ṣẹ́rí kò ń ṣe èní lọ ti nà mọ́ mi wá. A ṣáà ní lajú sílẹ̀ ká máa wò wọ́n kó máa ṣe màámi báyìí. Àti kékeré àti píníṣí báyìí láti rí bọ́ ṣe ń lu màámi. Títí dìsmí ìdẹ̀rù pọ́ lè jáwọ́.
Ó ti bẹ́ẹ̀ ni, ó ti pọ̀ ju àáfàá.
Gbogbo ìtẹ̀sán ìtàn ni wọ́n lè gbọ́.
Gbàásgbòs gbàásgbòs lójoojúmọ́.
Lójoojúmọ́.
Tójú náà bá fọ́ rabaraba ló máa wo. Ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù fún bàmí nulẹ̀, ó ti pọ̀ jù.
Ah, bẹ́ẹ̀ ni o.
Àwọn náà ti gbọ́, òun náà làwọn náà ń gbọ́ yìí bàbá wa. Kò dáa kílẹ̀ kọ́ tẹ́ fẹ́ fi kọ́ àwọn ọmọ ṣẹ́ gbọ́n tán sọ. Fẹ́ni tó bá ní làákà, ó ní wọ́n ní láti kékeré. Ṣé ẹ mọ̀ pé àtùpà tẹ́ ń tàn fún wọn láti kékeré náà náà ń sọ yìí. Tó bá jẹ́ pé dáadáa kan lẹ̀ ń ṣe láti kékeré bó ṣe sọ náà nù. Ẹ má jẹ́ ó máa rí bẹ́ẹ̀ mọ́. Ipò táwọn àyọ́ lọ́wọ́ bá wa yí wọn padà, wọn ó di wòlíì Ọlọ́run. Ẹ wò ó, ṣe rí orúkọ tẹ̀ ń jẹ́ Yusufu. Bẹ́ẹ̀ bá ń jẹ́ Yusufu, ó yẹ kẹ́ ẹ máa jó, kẹ́ ẹ máa hùwà tí ànábì Yusufu wù ní. Ànábì Yusufu ò kí ń ṣẹ̀ríbà. Kó wá ti ṣẹ̀ríbà bá kí gbogbo àìnú rẹ̀ máa wá kó máa wá kọ náà ànábì Yusufu. Gbogbo ń tójú ànábì Yusufu rí láyé kò fọwọ́ kan obìnrin. Ẹ wò ó, ẹ jẹ́ wá padà síbi tí wọ́n lọ lẹ́ẹ̀kan. Ṣe rí nípa kéèyàn máa na obìnrin.
Ànábì Muhammad sọ̀rọ̀ ń gbà ọ́.
Sálàlá ẹlẹ́wà.
Ṣe rí tẹ bá ń bọ ọ̀rọ̀ mi bá sú yín, yọ ọ̀rọ̀ wá sí a máa sú yín àgbà mi fẹ́ ni tí ò bá ní fẹ́ gbọ́. Mo rí i pé bẹ́ẹ̀ ṣe jókòó lórí ìjókòó ti fẹ́ sú yín. Ṣe rí Ànábì Muhammad ní tíyàwó yẹn bá ṣe tí ò da kàkà tó fi nà ó ní mú ẹ, "Baby, why are you doing this to me?" Àkọ́kọ́ nù. Ó tó bá tún ṣe tí ò da lẹ́lẹ́kejì, "Baby, stop this now." Ó dẹ̀ lẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta tó bá tún wá ṣe wàá mú etí agbádẹ, "Baby, I don't like what you are doing." Ànábì ló sọ bẹ́ẹ̀, kò ní ká na obìnrin.
No, pé máa fi etí agbádá lu obìnrin, báwo ló fẹ́ fi yẹ kó o ṣe nǹkan tó dáa? Ayé etí agbádá, that's an encouragement. Ẹ encourage ẹ̀sìn rubbish nìyẹn. O láti stop ẹ. Tó bá bẹ̀ mí, kò ní rọ́gbọ́nú lé.
Mrs. Da Silva, ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀. Nígbà tí kò ṣe pé owó yìí ò sí nílẹ̀, ẹ̀yin ẹ sọ ₦50 million so that máa mọ̀ pé little change ló máa kù.
Àǹtí Kẹ́mi Sọ́lá. Anyway, 40 ni mo ní o. Òun ni mo dẹ̀ máa san.
Ẹ tiẹ̀ kọ́kọ́ jókòó náà torí a kì í rí àrùn ìdúró wò.
Àǹtí Kẹ́mi.
Ma?
Ṣé mo lè rí tissue paper or handkerchief?
Kí ló dé?
Ibi ìdẹ̀tì àfi bẹ́ẹ̀ ni pé ó ti pẹ́ tẹ́tí wá sí ọ́fíìsì last.
Ah.
Okay, anyway, ẹ má worry. Èmi ní tissue sínú báàgì mi tí máa fi nù. Ẹ try kẹ́ máa ṣe ìmọ́tótó gan-an. Torí wọ́n ní ìmọ́tótó ó borí àrùn bí ọyẹ́ ṣe borí ooru.
Ẹ má bínú.
Ẹ má worry.
Má fọlá jiyọ̀.
Mama, kí ló ṣẹlẹ̀ tẹ́ ẹ fi inú ọ́fíìsì lẹ́nu?
Rántí pé oore ọ̀fẹ́
Ẹ má bínú. Ara ọmọ yìí ni òyà ni mò ń dúró tọ́jú ńlé pé kó lè lògùn kí n tó máa bọ̀. Ẹ má bínú, kò rí bẹ́ẹ̀ rí.
Kọ́tọ̀kọ̀tọ̀ wo lẹ́ ń sọ lẹ́nu? Ara ọmọ yín wèrè wo ni òyà? Ẹ má ní ara ọmọ èwo lọmọ ṣe. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ o, ayé iṣẹ́ ọ̀tọ̀, ayé ọmọ ọ̀tọ̀. Ẹ má máa mix méjèèjì papọ̀, kó jọra wọn náà. Kí ni rubbish náà bá mi sọ?
Tó bá wá rí bẹ́ẹ̀ o, torí ọmọ lèmi ṣe ń ṣiṣẹ́ o. Bẹ́ẹ̀ ni, ẹ̀mí ṣẹ̀dẹ̀gùn jẹ̀mí èèyàn lọ.
Ẹ bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ mọ́ ẹ. Irú rubbish wo nìyẹn? Mò ń sọ̀rọ̀, ẹ sọ pé nítorí ọmọ wèrè nítorí ọmọ lẹ́ṣẹ̀ ṣiṣẹ́. Tifẹ́. Baby, can you imagine? Woman yìí, wọ́n clean office, wọ́n kàn jẹ́ everywhere, wọ́n kàn wà dirty. Mrs. Asifade, wọ́n bẹ̀rẹ̀ sí náà pàtó fún mi pé ìmọ́tótó ó sàn ju ẹbọ rú lọ. She was just speaking gibberish. Can you imagine? No, no nonsense ló ṣe yẹn now.
But to you, you passed the right judgment.
Yes, that was I had to slap her. Yes. Yes. Ìwọ.
Mo wà pẹ̀lú ẹ, máa fọ̀.
Ìfọ̀tí.
Gbogbo ohun tó bá fẹ́ pátápátá ni màá fún ẹ. Ó ṣúọ̀ jù.
Ariwo kan tó ń pa látàárọ̀ náà ní gbogbo kan tó bá fẹ́ fún ẹ. Ṣeré lè tó kólẹ̀ yìí, ara ẹ̀ ni o, àmọ́ kò ká mi. Mo fẹ́ kó gbé nǹkan mi jáde kó fún mi lóròóró tó jẹ́ pé tí bá máa fi mu bíi mélòó kan báyìí, ṣó ti yé ẹ? Má ti rìnrìn àjò.
Yéé! Yéé!
Jẹ́ ní kọ́kọ́ ọba bá mi wá pọ̀ mọ́, ṣó máa pọ̀ mọ́ tó máa ń yí ká báyìí? Tata máa ń wà nínú ẹ̀.
Wà á kọ́ yín ṣe bó sọ pé ó jẹ pọ̀ mọ́ wọn ni.
Jẹ pọ̀mọ́ tì. Á jẹ pọ̀mọ́ tì jẹ.
Yéé!
Á jẹ pọ̀mọ́ tì máa fi kú ni.
Jésù!
Ṣáà gbogbo jọ̀lọ̀jọ̀lọ̀ tó wà níbẹ̀ yẹn. Jíjẹ gbogbo ẹ̀. Á fi gbogbo ẹ̀ dànù.
Èmi kan á ṣe kí ni màá make sure pé o ti lè síbẹ̀ síbẹ̀ síbẹ̀.
Àwa bá mi bẹ̀ ṣáàjì ó ká mi.
Ẹ́
Gbogbo kó kánú. Jẹ́ kó.
ó pọ̀ lẹ́bi yẹpẹ̀, ó lè jẹ́ tán.
Má kó bọ̀. Ó ìyẹn lè jàre.
Wàá jèrè iṣẹ́ kọ́ gbé pọ̀ mọ́ wá wọn mi yá wọn.
Má fi pé wọn kọ́ gbé wá pẹ̀lú òróró. Kóró yẹn kó.
Reception.
Ọ̀gá ló ní kí n fún yín.
Kí lélẹ̀?
Mi lè sọ púpọ̀ ń pẹ́, general manager nìkan ló lè answer question.
Okay. Sack letter.
Kò yé mi náà, wọ́n kàn ní kí n fún yín lẹ́tà ni, mi ò mọ̀ anything nípa ẹ̀.
But there must be a mix-up somewhere. Ẹni tí mo ṣe kúrò lọ́fíìsì ẹ̀ láìpẹ́. No, no, no. I don't understand. Sack. No, this must really be a joke. Sack.
Rosalie, Tifẹ́ dà?
Ma, wọ́n ti jáde láìpẹ́ yìí.
Ibo ló lọ?
Àwọn ò dágbére fún mi tí wọ́n fi lọ.
Kò dágbére fún ẹ. Kò lè dágbére fún ẹ. Rubbish. Tifẹ́! Tifẹ́, I know you are in there. So you... Ah, hey. Bólúwa Tifẹ́! It's okay.
Ọbẹ̀ tó ń bá fàyà ó yá wẹrẹ ní. Olóòfẹ́ jíjẹ mo fún ẹ, ó jínú. Olóòfẹ́ mímu mo fún ẹ, ó jínú. Bí ẹ kọ́ wá mẹ́yìn lẹ̀ ìyálàjà bẹ̀rẹ̀ sí ní jínú wọ́ máa jí ẹ láti sin dàrọ̀ lánàá.
Fàdákà bí kí ló ń pọ̀ lórí burúkú ẹ̀ wọ́n bí mẹ́tẹ̀ẹ̀lá ẹ̀ rè jọ́ tó lọ yẹ kí ló rà á?
Èmi.
Kí ló rà téèyàn kan rà rí? Ó ra pọ̀nmọ́, ọ̀rọ̀ tí ó ra ìgbà náà wà ń kọ́. Ṣọ́ọ̀ṣì èrè ṣé kò ṣe ẹ́?
Mo ṣe àbóyá wèrè ó mẹ́rin tó ń bá sọ̀rọ̀ ni.
Ṣọ́ọ̀mọ̀ mi ni? Àbúfẹ́ ṣòfò ni kò ní dá fún pàdépọ̀ bá ìyá láyà bá bá ńlá ẹ̀.
Mi bàtà ọmọ tó ń bá ta ni.
Àbọ̀lọ́ burúkú lélẹ́yìí. Wọ́n ní wọn bí ìyá láyà pọ̀nrín pọ̀ bá bá ńlá ẹ̀ dà.
Ọmọ tó ń bá ta èmi fàdákà wọn bí ìyá ìdá mẹ́yìn rẹ̀. Mo ní mẹ́yìn rẹ̀.
Ẹ̀yìn yálà yà ẹ̀ wọ́n múlẹ̀.
Bá a fi bí fún mi jọ. Àbá yí ẹ.
Àbọ̀lọ́ burúkú lélẹ̀.
Rárá dúró.
Àbọ̀lọ́ burúkú lélẹ̀ kò ní dà fún ọ máa ṣòfò ni, ọ máa ṣòfò ní sẹ́.
Wo ìyẹn lẹ o. Ìyẹn lẹ o.
Ìwọ àti ta ni?
Rárá dúró fún mi jọ.
Ìwọ àti ta ni?
Àdúrà rẹ̀ lélẹ̀.
Ara wẹ̀rẹ̀ àbọ̀lọ́ burúkú lélẹ̀.
Ládùúrò owó tí mo máa yá ìjọkọ̀tò.
Ọ̀hún lè yá sẹ́.
Ládùúrò owó tí mo ná.
Wọ́n bí ẹrẹ sẹ́. Ìwọ àti ta ni?
Ọmọ yìí máa gbé bọ́ọ̀dì.
Ìwọ àti ta ni?
Ọmọ yìí máa fẹ́ gbé bọ́ọ̀dì.
Báwo ló fẹ́ ṣe é?
Ẹ̀fun àbẹ́ẹ̀dì. Kí ló rò déèdì gbogbo orú ilé?
Mọ́mí, mi ò mọ̀ o. In fact, èmi àti ẹ̀ sì sọ̀rọ̀ láàárọ̀ yìí tá a ṣeré kí n tó padà sọ́fíìsì mi.
O dẹ̀ ṣọ́ pé o ṣe nǹkan kan fún.
Àmọ́ mi, kí ni mo fẹ́ ṣe fún? Mi ò ṣe kọ́kọ́ fún un. Mi ì ṣe anything fún un, mi ì ṣáà lè máa parọ́.
O dẹ̀ ní nọ́mbà ẹ̀ kankan ò lọ.
Nọ́mbà ẹ̀ méjèèjì pátá mo ti pè látẹ̀ nǹkan tí ó wà switched off.
Olúwa ti fẹ́. Ok, jẹ́ kí n wò bóyá, jẹ́ kí n try jọ mí lójú. Ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn méjèèjì jíjọ wà pọ̀.
Ok ma.
Ṣùgbọ́n irú ìwàkiwà wo wà ní Bolúwa ti fẹ́ ṣe ń wù yìí? Ẹ́ àbí irú pálapàla ìlú àpàlà wo leléyìí? Ẹ́ ṣé ó wá dáa tó mọ́ ni?
Ìmọ̀.
Jẹ́ kí n pè é.
Ah, ẹ̀gbọ́n ẹ̀.
Àjọkẹ́,
Ẹ̀gbọ́n mi, yá máa jẹ mí léni.
jóná, kí ló ṣẹlẹ̀ sí? Kí ló ṣẹlẹ̀? Ta ló fẹ́ láṣọ yà? Mo ní ta ló ṣe báyìí? Ibòjì ọ̀run ti ṣílẹ̀kùn. Èèyàn kan ti ṣetán àti rìnrìn àjò. Dàmí lóhùn, ta ló ṣe báyìí?
Fàdákà ni. Olórí burúkú fàdákà yẹn.
Fàdákà ló ṣe báyìí.
Olórí burúkú ẹ̀ díẹ̀ ló kú bá kó gba ṣòkòtò nídìí mi.
Ṣé mo dáràn?
Ẹ̀gbọ́n mi, Ọlọ́run ló ní kí n ní wèrè. Tó bá yẹ pé mi ò ní wèrè ni, kò ń ṣe nǹkan tá à ń sọ ìlà máa sọ o.
Ṣé kò ṣáà ṣe kankan ṣá?
Ẹ̀gbọ́n ẹ̀, èmi màá ní a rí nǹkan ṣe níbo. Gbogbo àwọn tírénì tó fún mi yẹn, àtẹ̀kọ́ná àtẹ̀yìn, gbogbo nǹkan tí mo mọ̀ ni mo fi bàjá.
Àtẹ̀yìn ó dà bẹ́ẹ̀. Èmi náà mọ̀ pé mi ò lábúrò òṣì, mi ò lábúrò ọ̀dẹ̀.
Ṣé
Àmọ́ Àjọkẹ́, mo ti máa ń sọ fún ẹ.
pé
Mo ti máa ń sọ fún ẹ pé ẹ̀tù ìfà ló ń fà bọ̀jà. Kí ló lọ ṣe ló tẹ ọ?
ẹ̀gbọ́n mi, ṣé bí wọn náà mọ̀ pé ká mú ti bí ká mú tọ̀hún ká pa gbogbo ẹ̀ pọ̀. Àwọn kan tá a fi survive náà nìyẹn, kí là ń tà?
Ẹ wá lè ti sọ fún mi. Ṣé mo ká ló ti sọ fún mi ni èmi àti ẹ àjíjọ lọ. Mi lè wá mẹ́kọ̀ọ́ rí mi lórí ìdúró kó lóun fẹ́ ṣe bí wèrè náà.
Èmi ò mọ̀ pé máa ṣe bí wèrè, àmọ́ ó gbádùn mi bí òyìnbó ṣe ń gbádùn sí.
Orí rẹ̀ lóòótọ́.
Ó ti kú bóyá ìwà yẹn, he is gone.
Àmọ́ ṣé mo nǹkan tó ṣẹlẹ̀? Kò ikú rárá o. Mo sì fẹ́ pa ni. Mo ṣe máa pa ni mo ṣe wà yẹn. Torí kiri abẹ́ yẹn máa gé, máa fún jẹ. Kò rí nǹkan kan. Wọ́n ní sùúrù kú tọ́ mi wà yẹn.
Àló ti kú sí ẹ̀.
A ní kó ikú kò rí kú, kò rí kú ẹ. Mo ṣe fẹ́ pa ni. Ìwọ má wọ̀ọ́rì, má làágùn jìnnà.
Ìwọ má ṣe wàhálà.
Fàdákà ló ṣe é báyìí. Lórí ìta yìí. Ṣé kò mọ̀ pé àbúrò mi ló jẹ́ ni?
Èmi ti.
Fàdákà ló ṣe é báyìí. Mo dárò.
Àló ti.
Alóhùn ṣerú ẹ̀ mọ́.
Ní mo ti pa.
Níṣó, níṣó, níṣó. Hello, Rámọ, ẹ wá bá mi bẹ̀, ẹ wá bá mi bẹ̀. Lọ kí sáwọn girls níṣó.
Ó dà, mo ti gbọ́, mo ti gbọ́, ó dà.
Níṣó, níṣó
Ìgboro, ìgboro ló lè ṣe. A máa fọwọ́ padà wá lójú. Ìgboro, ìgboro, ìgboro ló lè ṣe o. A máa ta fẹ́lẹ́fẹ́lẹ́, a máa ta fẹ́lẹ́fẹ́lẹ́. Torí bẹ́ẹ̀ bá ta fẹ́lẹ́fẹ́lẹ́. Ìgboro ló lè ṣe. Àwa fi fún yín pé ìgboro ló lè ṣe. Ìgboro. Ìgboro ló lè ṣe. Ẹ má mà já yín. Àwa là ń ṣe gbòòrò, àwa lọmọ tí wọ́n ń wí, àwa lọmọ tí wọ́n ń sá. Bóun yín kẹ́ pàtẹ́ ètè, ẹ pàtẹ́ ètè kẹsàn-án tẹ́ rí.
Wá wá
Àwa là ń ṣe gbòòrò.
jáyé o, Ọlọ́run.
Àgùnlá yín, àgùntẹ̀tẹ̀ yín.
Ìyá
We don't care what you people say about us.
ìyá ìyá.
Àwa gangan lọmọ tí wọ́n ń sọ, tí wọ́n fẹ́ rí. Àwa là ń ṣe ìgboro. Ìgboro.
Fàdákà, ah, aláyé bí ló wà.
Kí ló dé?
Wàhálà ti ṣẹlẹ̀ o.
Níbo?
Wàhálà ti wo Kasala ti bọ́ọ̀sì ń gbòòrò.
Níbo?
Kọ́ńsọ́lá tàwọn ẹgbọ́n tí ń kógun bọ̀. Irinṣẹ́ èṣù lóríṣiríṣi. Ọmọ jápa o.
Kémi jápa? Èmi ọmọ Balógun?
Ah,
Èmi ọmọ Balógun? Ah, obìnrin àtẹ̀yìntọ̀ lásán lásán ọ̀bí ìyá ẹ̀dá.
Fàdákà.
Pẹ̀lẹ́ wúrà, wọ́n jápa tó bá fẹ́ jápa, èmi á jápa fún Kọ́yìnsọ́lá ọ̀bí dá gbà bẹ́ẹ̀.
Àwa kò tí kú ọ sóhun tẹ́ bá wí. Àwa yóò kàn tí kú ọ sóhun tẹ́ bá sọ.
Ẹ ló gba yìí ọmọ ayé.
Ìpàkọ́ gbọ́ ṣùtì, orí ẹlẹ́gàn ló bàjẹ́.
Sáwọn ẹlùkù wọlé fún mi jàre. Gbà bẹ́ẹ̀. Mo fẹ́ balẹ̀ jẹ́ gidi.
Ẹgbẹ́ ọmọ ẹni lọ.
Ìgboro ló lè ṣe o.
But mọ́mí, kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ lè fi tipá mú ẹṣin lọ sódò, bọ́ ẹ lè force ẹṣin mú mi náà.
Irọ́ ló pa, irọ́ ńlá ló pa. Sórí tipá ni ẹṣin ẹ máa fi mu omi eléyìí.
Ní century wo nìyẹn?
Àní sẹ́ńtúrì yìí ni, nítorí pé mi ì kọ̀rọ̀ sáwọn òbí mi lẹ́nu.
Àwọn òbí tí wọ́n ní rí náà lẹ́ẹ̀kan ní kẹ́ tọwọ́ bọ̀.
Bólúwa ti fẹ́. So èmi níná àbí? Èmi níná.
Excuse me.
Bólúwa ti fẹ́. Mo ń sọ̀rọ̀ ayọ̀ working out of me, right? Bólúwa ti mọ́mí ṣe rí, ṣe rí.
Wo fi ara ẹ̀ balẹ̀, fara burúkú balẹ̀, fi ilẹ̀ fún mi. Ah ah. Ó ń ṣeré ni, ó ń ṣeré ni. Ah ah. Iná ilé lẹ́ranko ẹ̀ máa yágbẹ̀yìn. Ìwọ filẹ̀, filẹ̀, fara ẹ̀ balẹ̀, ṣebí mi mú bí.
Olórí burúkú ni ọ̀bọ ìṣá. Àwọn ò ní joy, ṣé wọ́n bá ní joy? Ìjọ ìwà gbà. Àwọn ò ní joy. À ní joy, ṣé wọ́n sì sọ fún ẹni? Wọ́n ní say no to rape, say no to rape. Ìwọ fẹ́ tẹ̀lé lérí. Ṣé ò sí ìlú ni? Ṣé wọ́n ti mú ẹlẹ́gbọ́n burúkú máa lè ṣá?
Filẹ̀ irú wọn kì í gbọ́rọ̀ olórí burúkú ni. Sọ́yìn tó bá lọ ṣe bí ọ̀gá lásán máa pa kí mọ̀ ìyá ẹ̀ lọ́rọ̀ olórí burúkú lélẹ̀ ìṣá.
Sí wàhálà, olórí burúkú ni ìyá ẹ̀. Tó sọ kí kan fún ẹ? Ọkùnrin tó bá sọ pé wọn ò lè kọ́ ọ̀bọ̀ ara ẹ̀jọ̀, kí ni irú wa ìwà ń ṣe fún? Wọ́n máa pa lọ́gọ́ ẹ̀, wọ́n ti ìbọn ẹ̀ tó máa tí ìbọn ẹ̀ gidi gan ni. Olórí burúkú máa lọ láyé yìí. Ó dẹ̀ máa ṣòfò fáwọn tí ẹ̀ ní. A ní mo sọ fún ọlọ́gbẹ̀ẹ́ ìgbà ní sùúrù fọ́ọ̀dé ni má ṣe ní fọ́ọ̀sì ọ̀bọ̀sà. Ní sùúrù kò tiẹ̀ dọ́jọ́ mi. Ó ní ìrọ̀ àti kò jí mi ṣá. Olórí burúkú ni. Má jí mi.
Ẹ má pariwo, ẹ má lọ tì. Ọjọ́ ìdájọ́ ti dé. Sórí ìwọ, ṣé bó ti lo power ẹ̀ níbi tó ti lè lò ó gẹ́gẹ́ bí ọkùnrin? Ìdájọ́ alákọ̀ọ́kọ́ mi ni ẹ bẹ́ẹ̀ ń dàn kẹ́ mú tìyín ní kíákíá, má yẹ kó pẹ́ rárá.
Máa jẹ́ kí n
Ẹ mẹ́yọ̀ kan lè yà yín lọ. Ṣáà ẹ mẹ́yọ̀ kan lè yà yín.
Àwọn ṣe kí àwọn ètò ga sókè yẹn, ẹ máa ṣe kí lè máa lọ jẹ. Tó yẹ yín
Pariwo ju o.
Bàbá.
Ẹ mọ̀ pé authority ló ń sọ̀rọ̀. So a fẹ́ lọ gbé Buhari wa mẹ́. So ìjọba làwa.
Bàbá, tẹ́ bá ti ní ká pààyàn, máa pààyàn.
Ó ti yé.
Tẹ́ bá ti ní ká pààyàn, máa pààyàn.
Bàbá, kò sí wèrè ẹ. Ẹ mọ̀ pé àwa expensive tout làwa.
Àlàyé park mọ́lẹ̀ báyìí.
Múlẹ̀ múlẹ̀.
Park mọ́lẹ̀ báyìí.
Move anybody. Move anybody. Join anybody. Movement. Join.
Ayé o.
Ìjọba làwa. Ìjọba làwa.
Àwọn ọmọ yìí ni wọ́n tún ti bẹ̀rẹ̀. Àwọn méjèèjì ni wọ́n wà lábẹ́ igi ibi tó so fàdákà mọ́ pẹ̀lú àwọn ẹ̀mẹ̀wá wọn.
Àwọn ọmọ mi.
Bẹ́ẹ̀ni.
Àwọn méjèèjì wọ́n so fàdákà.
Pẹ̀lú àwọn ẹ̀mẹ̀wá wọn.
Mo dáràn.
Ẹ̀bẹ̀ ni mo
The next junction bíbí báyìí.
Àwọn ọmọ mi.
Ẹ jẹ́ ń sinmi.
Àgbékẹ́ àti Àjọkẹ́.
Bẹ́ẹ̀ni, pẹ̀lú àwọn ẹ̀mẹ̀wá wọn. Wọ́n wà lábẹ́ igi ibi tó so fàdákà mọ́.
Ẹ̀bẹ̀ ni mo bẹ̀.
Mo dáràn. Ọlọ́run má jẹ́ kó já àwọn ọmọ yìí, wọ́n máa pa mí.
Ọ̀gá, kí ló ṣẹlẹ̀? Ẹ wà tó ń gbé bọ̀, ń gara bọ̀, ń gara bọ̀. Ẹ kí ló ṣẹlẹ̀? Ẹ wọlé gbẹ̀ náà, ẹ wọlé gbẹ̀, ẹ wọlé gbẹ̀.
Kenwood, àwọn ò fariwo, ó ti yẹ. Ṣé o rí ìjọba tó wà mẹ́ Buhari tí wà yẹn, ẹ̀kọ́ ṣí sílẹ̀ fún wa náà, otherwise ẹ máa là.
Ẹ wọlé gbẹ̀ náà.
Ó máa yá.
Ẹ wọlé gbẹ̀. Say no to rape, say no to rape. Kò délé ti yá.
Ogun nìyẹn. Ọmọ kò ń bẹ́ẹ̀. Observer ni wá very very worried. Ẹ fi Buhari tiwa sílẹ̀. Yìí bá máa scatter o. Hey, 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 hey. Bí máa scatter sísìn. Ẹ wọlé. Orí ẹ pé ọ̀rọ̀ tó bá wí ni mo máa lọ yìí ẹgbẹ́ òjòrè o. Èmi mọ́mọ́ èmi ìjọba Buhari èmi mo máa nínú yìí. Mo bọ̀ wá mélòó ni ẹ parapọ̀, ẹ má waste ọ̀tà bọ̀.
Oyin Kọ́sọ́lá Àjọkẹ́, Oyin Dàmọ́lá Àgbékẹ́, Subhanallah.
Ẹ wo mama, mama wo yóò ká wa. Ẹ wo mama, ó dà pé wọn Àlàkẹ́ méjèèjì yẹn, ó dà pé wọn máa gbọ́rọ̀ sí lẹ́nu pẹ̀lú àwọn tó jẹ́ bí ajá tó wà lẹ́yìn wọn, ìyẹn ò kàn wá. Buhari ti wa ẹ kọ́ máa tú sílẹ̀, otherwise ẹ̀jẹ̀ máa flow mi báyìí, àwọn wa ṣeré o.
Àjọkẹ́, ṣẹgbọ́n nǹkan tó sọ, wọ́n ní Buhari àwọn òun lẹ́dẹ̀ mọ́lẹ̀, ẹ tú Buhari wọn sílẹ̀ fún wọn kọ́ bá
Ó ti yé, ẹ má pariwo, ẹ má pariwo, ó ti yé yín. Àwọn òbájá ọ̀tọ́ máa ti fẹ́ wọn la wọn àlàyé ẹ máa yá máa jẹ́ níbọ̀ ìyanu, máa jẹ́ níbọ̀, máa jẹ́ níbọ̀ ìyanu àgbà ó pọ̀ plenty wọn bí e. Ìjọba gbádùn gbádùn, ìjọba gbádùn gbádùn, ìjọba gbádùn gbádùn, ìjọba gbádùn gbádùn, ìjọba gbádùn gbádùn. Màá là.
Ẹ wò màmí, ọláyin ló jẹ o, ọláyin ló jẹ náà. Bí bẹ́ẹ̀ kọ́, ó yẹ kó gba ẹ̀kúrú jẹ lọ́wọ́ ẹ̀bọra lé ní. Bóyá àlàyé mi tí mo ń ṣe látàrọ bóyá kò yẹ yín dáadáa. Màmí, ṣé wọn kó lórí búùkù yẹn ṣá, ṣé wọn kó ọ̀daràn yẹn ṣá, ó fẹ́ fi ipá bá Àjọkẹ́ lájọṣepọ̀.
Bí ẹnu ẹ sọ́hùn kó wá bí jókòó ara ẹ. Nígbà tí nǹkan rí bẹ́ẹ̀, ẹ wá ń dájọ́ lọ́wọ́ ara yín. Tí ẹ̀yin bá lọ sí police station, wọ́n máa fún yín lọ́lọ́pàá, á tẹ̀lé yín débẹ̀, wọ́n á dẹ̀ gbẹ́ni tó fẹ́ fi tipá bẹ́ẹ̀kejì ẹ lò pọ̀. Ẹ ṣe yẹn torí gbogbo wa la mọ̀ wípé òfin ilẹ̀ wa ni ẹ gbọ́dọ̀ fi tipátipá bá èèyàn lájọṣepọ̀. Ẹ̀yin ò ṣe yẹn. Ẹ wo, ẹni tó bá gba kọ́bọ̀, ó máa gba kọ́bọ̀ òru ni o. Ẹ jẹ́ ń sọ nǹkan kan fún yín, ìfà òsí lódò, omi tó bá ti mu òun ló máa tọ̀ dànù. Ẹ bówó bá rìnrìn tàbùtàmù, ṣé wọ́n máa fèkúrọ́ lọ ni?
Màámi, màámi, ẹ má bínú.
Àmọ́ jẹ́jẹ́ lọ̀rọ̀ sùn kalẹ̀ tí dáràndáràn wọ́ràn tó máa dá kiri. Jẹ́jẹ́ ni mo jókòó mi ò kọ́ lẹ́tà sí.
Àbí?
Àbí ìgbà tó dẹ̀ pè mí tó bẹ̀rẹ̀ sí ní fún mi lọ́tùn fún mi lọ́sì, mò ń gbà á màmí, tó bá gbówó wá náà mò ń gbà á. Ìgbà tí mi wá láti ìdílé ajíkọ̀wó màmí, ìjẹ̀bi àbí.
Wo, ẹ jẹ́ n sọ nǹkan kan fún yín o. Wàhálà yín ti pọ̀jù, ó ti kọjá ẹ̀mí mi. Tẹ́ bá rí pé ẹ̀fẹ́ mi láyé mọ́, ẹ jẹ́ kí n rọra máa lọ ọ̀run, kí n lọ sinmi jẹ́jẹ́ ara mi. Ẹ jẹ́ n kú.
Màámi, kò lè tó yẹn náà. Ẹ má sọ̀rọ̀ ọkú, ṣé níbẹ̀ ṣe wà yẹn kò síkú lójú yín rárá. Èmi ò ń fẹ́ gbọ́rọ̀ ọkú rárá, màámi, ẹ pẹ́ fún wa níwá yín ti bẹ̀rẹ̀ wá, ẹ máa ṣe 200. Ẹ má sọ̀rọ̀ kú. Ẹ wò
Ibi tí báwo màmí? Àti kí ló wà lójú yẹn lè kú, kí ló fẹ́ pa yín màmí?
Ẹ fẹ́ kí n pẹ́. Ẹ ń wà bíi kí n kú, kí n kú, kí n kú, kí n gbọ̀run lọ, kí n kú, kí n gbọ̀run lọ. Mo gbé ọjà kalẹ̀, ìdí ọjà náà ti wá pè mí. Ẹ́ ṣé mi ò lè kú bẹ́ẹ̀ yẹn náà? Ẹ jẹ́ n lọ sinmi o. Tí wàhálà yìí bá ti fẹ́ pọ̀ kọjá ẹ̀mí mi o.
kẹfọ̀rọ̀ kúlẹ̀, ẹ má wọrí.
Ẹ lè kú o, ikú bíi ti báwo?
Ẹ mọ̀ àgbẹ̀ àwọn náà jẹ́ ń tu, àwọn náà máa ń tọ́ wa ń jà.
Ṣé bí?
Ẹ gẹ́gẹ́ bá àjọyọ̀ ṣe sọ, wọ́n máa ń wá wàhálà wa ni.
Bẹ́ẹ̀ ni,
Ẹ dẹ̀ wọ́n pé tábà ṣú ara wa, àmọ́ à ń protect yín gan ni, à ń dáàbò bò yín ni o.
wọ́n á pa gan ni.
Kọ́ wọ́n lè mọ̀ pé yín gan làwọn ọmọ tó jọ jí.
Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ o,
Bẹ́ẹ̀ ṣe wọlé báyìí, ṣe pé lọ́wọ́ kan.
ọmọ tàbí oníṣekú pa yín. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ o, ẹ̀yin ọmọ ẹ jẹ́ ń sinmi.
Ọ̀rọ̀ rí bẹ́ẹ̀, kì í ṣe bí ọ̀rọ̀ ṣe ṣẹlẹ̀ nìyẹn. Ẹ̀gbọ́n mi ò sọ bẹ́ẹ̀, òun fúnra rẹ̀ ló mú wá bá mi tó sọ fún mi pé ìyàwó lélẹ̀. Ẹ̀yà bá mi bá sọ̀rọ̀ níbi tó ti ń gbọ́, nítorí tí ò bá gbọ́ màá yẹ̀yẹ́. Ilá ò lè wá ga ju onírè lọ. Ẹ̀ ó tún wá rí bẹ́ẹ̀, ṣùgbọ́n tó bá rí bẹ́ẹ̀ kí là ń ṣe, à ń tẹ̀ ká ní. Ẹ ṣeun tó dáa, Ọlọ́run á jẹ́ kó.
Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ o, ọmọ ò ní pa yín. Ẹ dákun ẹ má pa mí o.
Hello, Uncle Ayo. I'm fine. Eh. Ẹ wo Uncle Ayo, ẹ má dá wọn mi lọ. Àtẹnumẹ̀ ní òtún àtànàmọ́ àná. Èmi àti ti jọ run parole and you know as e dey go. So wọ́n máa sọ fún yín pé mi ò lè gba obìnrin mú yẹ kẹ́yìn kan sọ fún wọn pé ọ̀nà ń pa náà. Ẹ má dá wọn lóhùn jàre. Èmi ti sọ fún wọn pé kan tó di àsìkò Ọlọ́run. And as a matter of fact, mo fẹ́ mójú lọ sọ́jà kí n lè mú nǹkan tó dáa wálé. Ah, àwọn ọmọ tó wà ń tà ń sìn, wọ́n ń ṣọmọ gidi o. Àwọn ọmọ tó ṣe wípé owó orí gan, tẹ bá fẹ́ san owó orí wọn gan, wọ́n ti jì wọ́n kọjá owó orí. Àwọn kan ló yẹ kán san owó orí fáwọn ọkùnrin. So mo ní láti take time mi. Okay, no problem. Ẹ ṣé gan. Màá ṣe jẹ́jẹ́ pẹ̀lú wọn, ẹ̀yin gan mọ̀ mí náà. Alright, ó dàbọ̀. Ẹ ṣé, mo ṣẹ̀ délé gan ni. Ó dàbọ̀.
Ó mọ̀ yàn rárá.
Wò ó tẹ, èyí tẹ.
Ẹ tí ì fún mi lówó nǹkan tẹ̀ mu.
Ṣé ń wá èmi ni? Ṣe bẹ́ẹ̀ wà mẹ́ẹ̀ nígbà tí àjẹpé ayé ní ká gba ohun tó wù wá ká dẹ̀ mú ohun tó wù wá.
Ẹ wo, ẹ máa wọrí àjẹpẹ́ bàbá wọn á sanwó ẹ̀.
Ó gbọ́dọ̀ sàn.
Mi mọ̀.
Owó wà lé lọ́wọ́
Ẹ má bínú,
Àwọn ọmọ
wọn san.
mi mọ̀ pé àwọn lọ máa sanwó.
àjẹpé ayé.
Ayé la máa ṣe ká tó sọ. Ọlọ́run ní fi kò ní bá tiwa jẹ́.
Ó ti yé mi.
Ayé ṣíṣe yìí, àfi olórí burúkú ni ò ní jáyé.
Bẹ́ẹ̀ni, ó ti yé mi.
Lọ́mọ la fẹ́ lò láyé.
Ẹ rọra, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Jọ fún mi ní green bottle kan sí ìgò ẹyọ kan.
Pẹ̀lẹ́ ẹyọkan yìí ó máa jẹ́ mẹ́sàn-án.
Sára ọ̀run ló bá ẹ mú ní àbí táyé?
Ayé náà ni.
Mi ò rò bẹ́ẹ̀. Ìgò tẹ̀mí ti mú bí kò ju ìgò mẹ́rin lọ. 1 2 3 4, ó jẹ́ mẹ́rin. Kí wàá ibo ló ti rí mẹ́sàn-án?
Àbóyá kẹ̀kẹ́ dáadáa.
Èmi ni mo yóò ní àbí wọ́n ló yó?
Ó máa jẹ́ mẹ́sàn-án pẹ̀lú táwọn àǹtí tó wá síbi bíbá yín sìn.
Àwọn àti wèrè wo? Ìwọ owó títí mo mú ni kò sí ìtọ́kàn pẹ̀lú. Gbogbo láìkí àwọn àwàdà tó lè lọ fún èmi ní ọtí ìgò kan sí i. Kíá!
Màá mẹ́yọ kan yẹn wá.
Bẹ́ẹ̀ bá kíá mẹ́sàn-án kọ́, 10 ni.
Ó jẹ́ mẹ́sàn-án ṣá.
Wọ́n láì kó máa jó you are a joker.
Ìpàkọ́ ò gbọ́ ṣùtì, orí ẹlẹ́gàn ló bàjẹ́. Ojúlówó ọmọ làwa ń ṣe, ìgboro ló lè ṣe o. In any situation you find yourself, just make a better of it.
Ẹ̀yin ọkọ mi, ẹ ti ṣe tán. Ó dáa, ẹ tà o, lágbára Ọlọ́run o, ẹ tà o, òwèrè lẹ máa ṣe o, ẹ má bá yàn jà o, ẹ má rọra o. Mo ti bá yín fọwọ́ ajé sí o. Ó yá, ó yá.
Ẹ ti gbé dáadáa.
Ọkọ mi.
Màámi.
Ẹ tà o, ó dáa.
Ẹ̀yin náà tà ń bí o.
Àmín, àmín ọkọ mi, ó dáa.
Àti dé tán o.
Ẹ ṣe jẹ́jẹ́ o.
Gbogbo ẹ̀ la máa ta. Ókè ká gbá bí. Màámi àti dé tán.
Ó dáa, ó dáa, ó dàbọ̀ o, ajé o.
Ojúlówó ọmọ làwa ń ṣe. Ojúlówó ọmọ.
Torí gbogbo tó ṣe, gbogbo tó ṣe, ó máa yẹ kó tẹ.
Wọ́n ní fẹ́ fún mi ní owó mi.
Excuse me, mi ò understand ẹ.
Ní kí ni?
O fẹ́ tẹ ohun ẹ̀ kò tẹ. Ọjọ́ òní mo wá bí tí mo mú títí mi dẹ̀ sanwó. Mo bí ẹ lè.
Bóyá èní náà làkọ́kọ́.
Èmi.
Èní yìí náà ni. Ẹ san owó mi fún mi. Tí ẹ bá san owó mi fún mi, máa jọ yín lójú o.
Excuse me, èèyàn máa ń jà tó máa ń jàre ni. Mo mú five bottles, kí lè ṣe mi? Mo bá àwọn èèyàn bí àwọn ladies mọ̀ yẹn. Wọ́n dẹ̀ béèrè question. Wọ́n ní ṣé a lè gbẹnu sí i? Ẹ̀sọ́ ohun tó ṣe yín o ká wá mọ̀gùn tó yẹ ká fi sí.
Kí ló ní?
Tẹ bá sọ ohun tó ṣe yín,
Kò lè sówó lọ́wọ́ wọn, wọ́n kàn ń pọ̀n ní.
tẹ bá sọ ohun tó ṣe yín, àwa mọ̀gùn tó yẹ ká fi sí.
Ó ṣọ.
Àmùdá tẹ̀ ń béèrè, bàbá àgbékẹ́ tẹ̀ ń pèrè o.
Àjẹpẹ́ ayé o. Bàbá. Jẹ́ pé ayé adé ń kí yẹn dá wa lóhùn náà.
Àwọn àjọ jẹ́pẹ́ nìyí, àjẹpẹ́ ayé gbogbo alámájayé lágbára Ọlọ́run.
Àmì o.
Orí tí mò ń kọ́ ẹ ti take over gbogbo máìkì.
Ọ̀gá bàbá, ẹ jẹ́ káwa náà gbẹ́nu sí i.
Lórí ẹgbẹ́nu sí náà, ó dà fún ló lẹ́nu, ẹgbẹ́ nǹkan sí ẹgbẹ́nu sí.
Bàbá, ẹ jẹ́ káwa náà mọ nǹkan.
Ẹmu náà, àṣà tẹ pé rí ẹnu ní ilẹ̀ máa fi mú.
Ọmọge jọ wá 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 sáàbù wa ní nǹkan tá lè mú. Ẹ ṣé bàbá, àjẹpáyé fún yín.
Ẹ bá sọ ohun tó ṣe yín. Jẹ́ kí ni mo wá sì sọ tí mo fi ṣẹ̀ báyìí? Òun wá wàhálà o, tá a bá dé sẹ́sọ̀ ọmọ kó máa lọ ẹ̀wọ̀n.
Ẹ̀yin gan lẹ̀ ń wá wàhálà. Ẹ̀yin lẹ̀ ń wá wàhálà. Owó mi ni kẹ́ san. Ẹ san owó mi.
Ẹ madam, ẹ wò ẹ lọ àǹtí.
Ẹ kí ni?
Èmi àbí ò ń sọ èmi mọ́lẹ̀.
Ní kí ni?
Àǹtí, ẹni ẹjọ́ ẹni sùúrù.
Àǹtí, ẹjọ́, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ọ̀rọ̀ ẹ̀bẹ̀ kọ́. Owó mi ni kò san fún mi.
Ẹ ṣá ẹ tẹ̀ ṣe fi wọ́n sílẹ̀. Ó dà, ó dà, ó dà.
Wọ́n máa san.
Èló
Excuse me, mi ò kí lè wá ṣe bí?
Tó bá san owó mi,
kí ni?
Ṣé mo pè yín síbi ni?
Ẹ wo,
Ẹ fọ́lá.
ẹ jẹ́ ká gbọ́rọ̀ jàre. Kí ni? Ẹ wo, ẹ wo, àǹtí, ẹ ṣáà jọ̀ nítorí ọ̀lọ́, ẹ fi
All right.
Ẹ jọ̀ọ́, èló lowó wọn?
wọ́n sílẹ̀, ẹ fi wọ́n sílẹ̀, ṣe gbọ́? Ẹ èló ni?
Èló ni?
2,000.
Hey!
Àbíkẹ́ san.
Kò ní dáa fún yín tẹ́ bá sanwó. Mo ti bàbá yín mú.
Bá mi san.
Ẹ ṣé mo ní ká sanwó mi?
Ẹ má nà,
Kò ní dáa fún yín tẹ́ bá sanwó yẹn.
ẹ má lọ̀ wọ́n mọ́lẹ̀ mọ́ àǹtí.
Ẹ jọ̀ọ́, ṣáà ní sùúrù, ẹ ṣe wọ́n jẹ́jẹ́, ẹ
A máa san, a máa san, ẹ
Ok,
jọ̀ọ́, ẹ gbà, ẹ
ní sùúrù.
ṣẹ́rí
jọ̀ọ́, ẹ jọ̀ọ́,
Ẹ ó ti tó.
ṣé sanwó yẹn?
ẹ fi wọ́n
Ẹ má tẹ̀, ẹ jókòó.
ẹ fi wọ́n lẹ̀, fi wọ́n lẹ̀, fi wọ́n lẹ̀, ẹ ṣáà
Ẹ má ṣubú.
Bàbá mi jẹ.
wọ́n lẹ̀, wọ́n lẹ̀, wọ́n máa ṣe yà fún wọn.
Ẹ má ṣubú.
Bàbá mi jẹ.
Kí ni? Ẹ ṣáà rọra, ẹ ṣáà rọra.
Mo sọ pé ká bá sọ ká bá ok.
Lẹ́yìn ní kí ni lẹ́yìn kiri bí kiri ẹ kí ló ṣe?
Ẹ wọ bàbá ọ.
Ṣe kí ló ṣe?
Abẹ́ mo ti bàbá
Máa yín bẹ̀rẹ̀.
Ẹ wọ, ẹ dìde, ẹ dìde jọ, ẹ dìde jàre.
mi. Èmi àmúdá, èmi àmúdá.
Kí ni? Ẹ dìde jọ.
Àmúdá òfòwò.
Kí ni?
Mo máa sun ṣọ́ọ̀bù yìí.
Ká ní màmí ìsè egungun yá le, ká ní màmí ìsè egungun yá le.
Ẹ máa sún ṣọ́ọ̀bù yìí.
Ọmọ kékeré ló lu inú ìlú bàrá ẹ ṣọdún ṣe yọmọ yọ.
Ó ṣí léṣe o. Ẹ jẹ́ jókòó.
Sọrí bàbá ẹ, sọrí bàbá ẹ.
Yẹ bàbá ìwọ náà ni ìwọ kọ́ ló kọ́kọ́ gbàbẹ̀ kọjá.
Ṣá ẹ máa rọ, ẹ máa rọ.
Ìwọ kọ́ ló gbàbẹ̀ kọjá tó fà mí.
Excuse me ladies, excuse me ladies, ẹ ti ya wèrè.
Ó fà mí síbi òṣì.
Báwo lẹ ṣe wá ń cope pẹ̀lú ọ̀rọ̀ exchange rate yìí báyìí?
Ọ̀rẹ́ mi, ọ̀run yàbọ̀ kò ń ṣe tẹnìkan. Nǹkan tí n bá rà ó ní máa tà. Rí tí nǹkan tiẹ̀ fi wá wọ́n sìn, ó dàbí pé kò ń ṣe ilé ayé ìlà wà tẹ́lẹ̀.
Ọ̀rẹ́ mi, kó máa kúkú yé èèyàn kankan mọ́ báyìí kẹ̀ ẹ́ àti ra raw materials lásán ogun ni.
Ó ga o, ó ga o, kò yé mi o.
Ah, Adéọlá baby, ìwọ mo rí láì gba tíkẹ́ẹ̀tì. Ẹ̀yà ó ga o, mọ́mí ńkọ́? Okay.
Ọmọ yìí má dẹ̀ dáa o.
Ẹ ṣé mọ́mì, ẹ̀yin náà ẹ̀ bad ma. Tó bá ń ṣe pé daddy kàn máa bínú ni.
Kí ni ò bá wa ṣẹlẹ̀?
Ah, máa gbé wọn fún daddy mi ni.
Onírànú.
Rárá, ìyẹn ò lè possible. Ìyẹn ò lè possible, tèmi lá possible.
Kí wàá ní tiyín ma?
Máa fẹ́ fọ́mọ mi ni.
Ah, mọ́mì. Ìyẹn náà bad ma. Yes ma, mo fi sáré mú kan ní yín ma.
Ọlọ́run ò bàdẹ̀ jẹ́ kó rí bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé Ọlọ́run lè jẹ́ kó rí bẹ́ẹ̀.
Ah, kí ló tó fẹ́ gbé kúrò ní wrestling? Ah, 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 but you wrestle so well in the other room. Eh. Oh my God. Ah, oh, sorry, o ti gbé sí nǹkan tí yóò fẹ́ wò ó sí. Ṣé èmi máa wo ilé? Ṣé mi? Oh my God, I'm just.
Very, very interesting.
Oh, my baby's back.
Hello.
Mm. How was your day?
Fantastic.
Ṣé rí wọ́n dẹ̀ ti wá dé nsìn, ìwọ́n tó ń pariwo kó fẹ́ rí wọn látàárọ̀.
Ṣé ò ń gbádùn ara ẹ pẹ̀lú ọmọ mi?
Ah, bẹ́ẹ̀ ni mo.
So hope you're not stressed.
Àtọ̀ ẹ̀mí iṣẹ́ máa gùn ju ẹ̀mí èèyàn lọ. Àwa tíṣẹ́ tí wàá ti jáwọ́. Bàbá sọ wípé ó tán lénìí, iṣẹ́ á continue.
Bẹ́ẹ̀ ni.
So,
Ṣùgbọ́n báwo lẹ ṣe wá wọ ẹ̀yin méjèèjì? Ẹ̀ ń gbádùn ara yín, ẹ̀ tí ẹ̀ dẹ̀ ríro pé ẹ fẹ́ check on mọ́ mi.
Ah, mummy má bínú ma. Mi àti.
Òun ló jẹ́ kí n rójú ráyè pé yín o, torí program ló ń wò dẹ̀ ni mo gbọ́dọ̀ bá wọn wo program yẹn.
No, it's not me. No, à ń fìlà tó mi.
Mm.
Nǹkan tí mo fẹ́ náà. Ok, so kí lẹ wá ní sílé fún jíjẹ báyìí?
Mummy, anything tẹ́ bá fẹ́ ni. Fried rice wà, àmàlà wà, salad. Ẹ kàn name it, anything tẹ́ bá fẹ́.
Ẹ̀yin náà mẹ́ntẹ́ ni. Àwọn chef ayérayé wọ́n ti ṣe gbogbo, wọ́n ti every food tẹ́ bá fẹ́ jẹ, just name it.
Nǹkan tèmi náà fẹ́ nìyẹn. Ó dáa, ẹ ṣé ẹ lè wá túwó Ìlọrin fún mi?
Thank you. Ah, mummy.
Ẹ ṣe bèrè fẹ́kùrú.
Okay.
Ṣó like ẹ̀ tó bẹ́ẹ̀ yẹn ni?
Ọ̀rẹ́ mi, mo love ẹ jù bẹ́ẹ̀ yẹn lọ. Sórí ìyàwó Bólúwatifẹ́ gangan ni. Bẹ́ẹ̀ ni.
Ìyẹn ò lè. Ọmọ ọ̀rẹ́ mi ni. Màmá ẹ̀ ọ̀rẹ́ mi ni. Very pleasant man. Very, very pleasant. Bí màmá ẹ̀ ṣe rí gan-an ló ṣe rí yẹn.
Ṣé pé o ní contact ẹ lọ́wọ́?
Contact. Òun fúnra rẹ̀ ló máa fún ẹ ní contact ẹ̀.
Ẹ̀ẹ́n.
Adéọlá.
Ẹ jọ̀ọ́, kí lẹ ṣe wá ṣe tẹ fi ń ṣubú? Báwo lẹ ṣe ṣe?
Mo kàn ṣàdédé bára mi lẹ́nu gbìí kí tó tún jà rábúrábù, mo kàn tó fi ojú gbá ni. Gbàgbós! Iṣẹ́ ayé ni mo fura bẹ́ẹ̀, ayé ló ń yọ mí lẹ́nu.
Àṣàṣì.
Ẹ̀sán lè.
Ẹ̀yin àti ta lẹ ní gbólóhùn asọ̀ tó ń ṣàṣì yín?
Èèyàn lè tètè mọ̀ wọ́n, mọ̀ pé àwọn èèyàn amòòkùnṣèkà ni wọ́n. Wọ́n wá rí pé Ọlọ́run bless ẹ dáadáa ní gbogbo nǹkan tó ní resources gidi, wọ́n máa bínú sí ẹ.
Ogún tó kúnlẹ̀ tẹ́ fẹ́ fi ilẹ̀ fáwọn ọmọ yín yẹn náà ni wọ́n ṣe ń ṣàṣì yín.
Èmi náà take note. Ọlọ́run.
Irọ́ ti fọ́ orí yín. Ẹ lè ṣe kẹ́ má parọ́. Ọmọ ò gbọ́dọ̀ pa irú rọ́ tẹ̀ ń pa ẹ̀ lẹ́nu. Ẹ jẹ́wọ́ wípé gbà tẹ́ kúrò nínú ilé láàárọ̀ yìí o, ńṣe lẹ lọ mú mi o.
Ṣé tí èèyàn bá mú mi ó yẹ kó ṣubú?
Àbẹ́yàn bá mú yóò aṣubú.
Kó má lọ́jọ́ tí lòun rí fáàsì.
Ó ti yé yín.
Èyí tí ò yẹ ó pọ̀ ju tó yẹ lọ. Tó bá yẹ pé mo ti mu ọtí lénìí, ṣó lè jẹ́ ká búra?
Àwùsùbí láì, èmi ò fẹ́ gbọ́ yẹn, ṣùgbọ́n mo mọ̀ pé rọ́lẹ̀ ń pa torí gbogbo bẹ ṣe ń sọ̀rọ̀ ó ń rùn lẹ́nu yín ni.
Tó bá yẹ pé mo ti fọnù kan tí lénìí.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, èmi ò fẹ́ èpè nínú ilé yìí. Inú ilé yìí ilé tọlọ́run ni. Gbogbo ọtí náà ló ń rùn lẹ́nu ẹ̀, tó rùn lẹ́nu ẹ̀, ọtí ló mu.
Ibi tí wọ́n fojú sí ọ̀nà ọgbà mi, àṣàṣe ló ń yọ mí lẹ́nu, Ọlọ́run á kó mi yọ. Ọtí àtàtà náà tèmi ti mu.
Ẹ kúlẹ̀ màmí.
Ẹ kú ilé o.
Àwọn ọmọ alájẹ, báwo ni iṣẹ́ tà?
A dúpẹ́ màmí, gbogbo ẹ̀ látàtàn. Àti wá yín dé sọ ìgbà tá a bá yín la ní àwa yín wálé.
Á dáa fún yín o jàre, ẹ̀yin ọkọ mi.
Ẹ ràn mí màmí.
Ìdí ọjà náà mo wà tí bàbá yín ti pè mí tó ní ṣe lòun já sí kòtò.
Múlẹ̀.
Bá mi.
Kí ló ṣẹlẹ̀?
Àkíkà
Ẹ jọ, kí ló ṣẹlẹ̀ gangan?
Gbogbo tó ní kálukú bá ṣe, inú rẹ́kọ̀dì ló ń lọ. Orílẹ̀ ayé yìí làwà tààrẹ ń tó bímọ méjì tó dẹ̀ ń pa kan nù wọn lójú gbogbo ayé, tó dẹ̀ sẹ́ni tó máa mọ̀, torí ohun tó dó bá dé ìta ni àwọn àgbà sọ pé kò kì í rí mọ́ láyé.
Ẹ wò ó bá mi, Ọlọ́run ò ní ṣe wá lápáyàn.
Àmín.
Mi o.
Ṣe mọ̀ pé iná lẹ kọ wá? Ẹ pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ẹ rọra o.
Orí mi ń kọrin.
Ẹ pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ẹ̀yin náà lẹ kọ́ wa pé ẹ ká má parọ́, torí ẹ tó bá parọ́ á ṣe kí ni?
Ẹ kí o.
Á jalè.
Ajalè.
Àwọn ọ̀dẹ̀ fẹ́ ṣe kí ni?
A fẹ́ jalè.
A fẹ́ jalè, sọ a gbọ́dọ̀ sòótọ́ ọ̀rọ̀.
Bàá mi, kí ló dé tẹ délé tẹ́ lè sọ tòótọ́? Pàtó nǹkan tó ṣẹlẹ̀ ń pẹ́ à báà ni wọ́n ti mú mi o, tí wọ́n lù mí ní àlùkì ibi tó ti jì yín pàápàá
Orí ìyá
Wọ́n ti kó fífi gbogbo.
ọba yín.
fún gbogbo ohun tó sọ ẹ, orí ìyá ìyá ẹ ò dáa.
Orí ìyá bàbá ẹ̀ ò dáa.
Kí ló dé? Kí ló observe? Ṣé ohun tó sọ yẹn correct ló sọ yẹn?
Orí ìyá bàbá ẹ̀, orí ìyá bàbá ẹ̀ ni ò dáa. Àṣé wọ́n ń parọ́ fèmí ni?
Ẹ ṣé ìgbà tí mo wọlé lẹ́ẹ̀kan, ṣé mi ò sọ fún ẹ pé kò yẹ ká ṣépè ká búra?
Sọ̀rọ̀ ẹnu ẹ̀ ó dàbí pé wọ́n gbọ́ wọn dáadáa.
Ó sọ, ó ní kí n jẹ́ ká búra, mo ní àwùsù bílà Ọlọ́run má jẹ́ kí lè jọ kẹsẹ̀ o.
Ah, mí náà ṣẹ̀tọ́ nírajì ni o.
Bàbá náà ló ní kẹ́ bá búra, wọ́n lu bàá mi gidi gan o.
Búrẹ́ wọ́n
Ọmọbìnrin kékeré kan tí ò jù báyìí lọ.
kékeré báyìí, ọmọ yẹn nu ẹ mú bíi ti wèrè ó lu.
Ẹ wo, wọ́n bẹ̀rẹ̀ sí máa bẹ́ẹ̀ wọ́n bẹ̀rẹ̀ sí.
Ẹ wò ó, tẹ́ bá ti ṣe tán, ẹ jọ̀ọ́, ẹ kówó wá, mò ń lọ síbi ọ̀rọ̀.
Ẹ má ló ti ọmọ kówó yín wá.
Ọmọ ó náà wà.
Bàbá ẹ̀
Ó ga jù.
Èmi àbí?
àgbàlagbà
Ó lágbára. Kò ṣe ọmọ pé wọ́n lè délé sọ náà kò yí sí.
ọ bí wọn rẹ ọ délé sọ̀rọ̀ ẹ
Ok, ẹ wá listen, ẹ wò mí dáadáa.
òjò tó pàyà jẹ.
Fún pé ẹ wá sínú ilé, ẹ wá break heart mi, ẹ wá sọ news tí ò ṣẹlẹ̀, ẹ jẹ́ babaláyà, nítorí wọ́n ní wíwo báyìí lẹ́nu àwo wò. Ṣé torí mi ò tí ì kó yín lọ sí lady kan lọ búra fún yín ló jẹ́ kó rí yín pé gbogbo aṣọ kọ́là sá lórùn, àbí èmi lè ṣe rú ẹ̀ sí ẹ̀yin ìyá yín lẹ fi ń sunkún.
Àṣà wò. Yéé!
Ẹ fẹ́ gbọ́, jẹ́ fẹ́ gbọ́.
Kí ni?
Fún pé ẹ wá break news tí ó yẹ kẹ́ break, mo disown yín, mo deny yín, mo reject yín. Three square point mẹ́ta mo attach ẹ mọ́ yín lára. Mo á fàsìkò sọ fún yín pé ẹ jẹ́ dẹ́ndẹ́ ìyá gidi. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín.
Bá mi.
Torí wọ́n ní ntẹnu awo bá rí lóde kò gbọdọ̀ sọ. Ṣé torí mi ò kó yín lọ sí lady kí n lọ ṣe awo fún yín mi ò jẹ́ kọ́pọ̀ lọ yín pé a kì í tú àṣírí bàbá ẹni ẹ gbà.
Bá mi, ọ̀yá, bílẹ̀ fún bàbá. Àwọn òní bàbá ó ṣe
Yéé!
Tí bá lù yín tí bá
àní bàbá ó ṣe. Ọ̀yá, bá mi ẹ̀ kọ́ bàbá mi.
Ẹni. Yéé múlẹ̀!
Ẹ wọ bá mi, ẹni tó bá lówó tí ò ná, òun náà pè ní Fúnṣọ́.
èmi àbí.
Ṣé rí ẹni tí ó bá ní tó wá mọ̀ ọ̀nà, òun là ń pè ní kíni?
Bẹ́ẹ̀ni.
Níná lówó. Ẹni tó bá wálé ayé tó jayé tó ṣe fàlàfòlò, òun ló ń pè ní Jayéọlá.
Bẹ́ẹ̀ni o. Dayọ̀lá.
Bá mi jayé
Ọ̀dà ẹ wá
Jayé.
lọ́jọ́.
gbọ́ lísìn, ṣé èmi lẹ fún ní three square name?
Jayé lọ́jọ́. Ẹ̀yin ni Jayéọlá.
Ẹ̀yin ni.
Èmi ní Tẹ́yọ̀lá Fúnṣọ́
Fúnṣọ́ láti bẹ̀rẹ̀.
Fúnṣọ́.
nínú lówó tẹ́ bá bímọ, ọmọ yẹn á sọ yín lórúkọ oríṣiríṣi orúkọ.
Jayéọlá ni.
Àwọn misbehave.
Jayéọlá jọ. Bá mi jayé.
Yéé! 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 Omi yẹn gbóná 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 gbóná.
Tẹ́ bá wọn tẹ̀, tẹ́ bá wọn.
Yéé!
Darling, ilé dáa àbí kò dáa, ó kúrò lọ́rọ̀ ẹni tí a bá lóde ijó. O ò need láti sọ̀rọ̀ ara ẹ fún mi. Mo ti rí i pé ilé rere ló ti jáde, bá dẹ̀ kọ́ ẹ dáadáa. Àwa tó dẹ̀ wá báyìí náà, a tó tán. Ọ̀rọ̀ wa ti kúrò ní ọ̀rọ̀ tá a bá rí mọ́.
Mummy, èmi náà rí bẹ́ẹ̀. Ojúlówó tó yónú mọ́.
Títí weekend, màá wá rí mummy.
Ah, ṣé kíákíá ni mummy?
Kí la tún dúró dè?
Ah.
Ah, ọkọ mi. Àpòrí àparò ń jáko. Ọ̀rọ̀ ẹ náà ni mò ń sọ lọ́wọ́.
Kí ni mo tún ṣe o?
Mo ní o fẹ́ràn láti máa jẹun lójoojúmọ́.
Oh, really? Babe, ṣé ìwọ kì í jẹun ni?
Èké ni ẹ́. Adéọlá tí mò ń bá ẹ sọ̀rọ̀ ẹ̀ látijọ́ yìí ni. O rí i pé ó dára lóbìnrin. Bólúwa ti fẹ́ mi nìyí o. Ọmọ kan ṣoṣo ọ̀gá òun ni.
Hey, Mom, I've been working all day and I'm tired. Nǹkan tó kù mí kú báyìí ni pé kí n wẹ̀ and rest. Do have a lovely day, young lady.
Bólúwa ti fẹ́.
Bólúwa ti fẹ́. Kí ló ṣọmọ ìgànná? Jókòó, jókòó, má bínú, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀, ó rẹ̀ ni mò ń bọ̀.
Mo ń bọ̀, mo ń bọ̀. Alpha onílé yẹ. Alpha ṣe wà pa.
Kúdí alágbo tó wà ókè.
Ṣe wà wà. Mo jẹ́ ń tì.
Báwo ni
Wọn pa wọn yẹn ti ṣe kí ni? Àfọwọ́tànà.
ìyàwó ẹ̀ sọ fún
Ẹ wò, bákan náà ni, àfi bí ẹni pómi lásán lẹ́tà ó kàn sùn ni.
Ẹ irọ́ ni Kúdí alágbo àgbo tèmi. Ẹ bá lágbo mi á dúró tí yín náà yín kan máa sunkún lọ́lé. Irọ́ ni Kúdí alágbo worldwide kò lè jẹ́ bẹ́ẹ̀. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ẹ tẹsẹ̀ lébo lọ́wọ́ ayé nù ni kò sí àgbo Kúdí.
ẹ yẹ ọwọ́ ayé wo lọ̀rọ̀ ẹ nínú, ọwọ́ ayé wo lọ̀rọ̀ ẹ nínú, ẹsẹ̀ léwo náà ń tìbọ̀ kiri. Ó fún mi lágbo, mo lu àgbo nígbà tó tún dákun ni mo sùn lọ ni.
Irọ́ ni ẹ fún mi lówó mi. Bí akẹ́lẹ́ tẹsẹ̀ lébo ó náwó ayé inú ni ẹ wà á ń tí ẹ má sùn o. Irọ́ ni.
Ẹsẹ̀ lẹ́kọ́ tẹsẹ̀ wọ́n tẹsẹ̀ lébọ̀ àwọn ẹ̀gbọ́n ẹ̀.
Kúdí alágbo worldwide.
Mo ti ẹ̀rù pórí ẹ̀ ò pè, ṣé eré ló rò pé mò ń ṣe ni? Àníkan tí mo lò ó tún jẹ́ ń sùn sí ni.
Gbàgbé jàre gbàgbé kò jẹ́ gbọ́n gbàgbé. Orí ni orí síkà ni orí pákéjì ni Kúdí alágbo worldwide. Ok, ó dà pé oníwèrè lórí àbí.
Ojú mi fọ́ ni. Mi ti ẹ̀rù pórí ẹ̀ pé ṣé tí o máa ń sọ̀rọ̀ ṣe máa ń rò pé yàn ṣeré ni? Alágbò tó fún mi mo sùn lọ ni.
Ẹ mọ́ tó ṣẹlẹ̀, ẹ má bínú. Bóyá tẹ bá rà mí, àṣẹ lọ lẹ́ fún mi tèmi kì í máa lẹ́wọ̀n yẹn ń pè mí o. Kò ṣe dúró
Kémi fún ẹ lówó èmi wo ní tí mo ti sọ́lẹ̀ kó tó di pé o dé, ọ̀rọ̀ mi ò dẹ̀ kí n yí padà. Mo ti sọ pé inú kíwọ náà rọra ṣe kí ni kó o bu àgbo míì fún mi jẹ́jẹ́ kí n lò yẹn lálẹ́ yìí, tó bá dọ̀la tí mo rí iṣẹ́ màá sanwó tàná fún ẹ.
o. Mo ń bẹ̀ yín náà.
Àwo wo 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 má bẹ̀ mí lẹ́bí oṣù kankan torí tó bá ti lè ṣe nǹkan tí mo sọ fún ẹ. Dúró, ọgbọ́n táwọn èèyàn máa ń sọ pé ó wà ńlẹ̀, ó wà ńlẹ̀, ẹ̀gbọ́n wà ńlẹ̀, wo kí ló rò gbọ́dọ̀ wà ńlẹ̀? Ṣé tọ́yà ló pe ni? Wèrè àtijọ́gbọ̀n àti wàhálà ló wà ńlẹ̀.
Irọ́ ni o.
Òótọ́ ni.
Ó yẹ má bínú, ẹ fún mi lówó mi.
Ó lè rí.
Ó wà nílẹ̀, ó wà nílẹ̀. Wàhálà ló wà nílẹ̀.
Wàhálà gidi, ìjọ̀gbọ̀n gidi.
Ok, ó sì yọrọ yín ti yé mi sìn.
Obìnrin mẹ́ta mo pa last week.
Ẹ ló Kúdí ọ̀rẹ́ mi.
Ìfà
Ẹ lọ lọ tóbi àlfà ọmọ ìyá mi. Ẹ àlfà náà. Mo ó ti ṣẹlẹ̀ o, wọ́n ti ṣojú ayé o, wọn àlórí ìta máa jà, ṣe ká jà, ó ti yí ẹ̀, wọ́n yẹn ń sọ̀rọ̀ jù. Níbo? Àbọ̀lẹ́yìn burúkú ni, kí ló lè ṣẹlẹ̀? Ah, mo ti bọ̀ sí ìyá ẹ̀ máa kú ṣá. Ẹ́ máa jẹ́ kó mọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Àwọn tó kù kọ́ ṣe ti pè wọ́n. Mo ń bọ̀, ó yá wèrè ṣá.
mo jẹ́ rò pé mo rò pé àwọn tó máa pè kọ́ ló pè, olórí ibùkún tòbí ni wọ́n pè. Tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ ṣé tó bẹ́ẹ̀ ló fẹ́ fi jà? Orí ẹ̀ ò pè, orí ẹ̀ ò pè. Aláyọ̀ lè má gbé fóònù mi. Ẹ fílẹ̀ ọmọ Akínsọ̀yà MC gbò.
Ẹ lọ lọ lọ. Kẹ́ni. Ẹ lọ. Ok, mo wà lórí ìta máa jà.
Ilẹ̀ yìí náà ìsèmí ò náà ìsèmí ò ní fún lówó, kò sí kan tó máa ṣẹlẹ̀. Ẹ bá rán yàn wá.
Hello ọ̀rẹ́ mi Kúdí alágbo, o ṣe. Ẹ Kúdí ìwọ níbo? Oríta mẹ́jà wàláì mò ń bọ̀, mò ń bọ̀, mò ń yàbọ̀, àní mò ń bọ̀ sẹ́.
Mo ń dúró díẹ̀ sí dá mi lóhùn. Ó lọ ń ṣọ̀pọ̀ òun mọ̀ yàn náà. Ah. Ok.
Ibo ni nọ́mbà sáré àwa o?
Oh.
Ẹ̀yin mo ti gbọ́. Mo máa débẹ̀ sí, mo máa débẹ̀ sí, mo má worry. Mi lè pariwo, mi ìfẹ́ kí mọ́mì gbọ́. Má worry.
Mo ráyè ó mọ mi, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀.
Ẹ gbà. Ẹ má wọ ọ ń sọ fún yàn.
Má wọrí tiẹ̀ nítorí wèrè ẹlẹ́, nítorí wèrè ẹlẹ́ la ṣe ní tìta.
Ọ sọ fún yàn. Ìwọ ní kò ní ìdákọ́lẹ̀ olóòní jẹ́ ìwọ bá ní. Bíbọ̀ àwọn olóyún burúkú làwọn tó ní ni. Bíbọ̀.
Tife, look me straight in the eyes. What exactly is your problem?
You want to know my problem?
Yes.
Babe, with due respect, you are my problem.
Lọ́nà wo?
Let me live my life. Ẹ jẹ́ kí n gbé ilé ayé mi bó ṣe wù mí.
Kò jọ. Irú ẹ̀ ò lè ṣẹlẹ̀. Ah ah. Bíbí ni mo bí ẹ, ìwọ náà ní láti bí tiẹ̀ náà. Ah ah. Àbí arúgbó ọmọ ló fẹ́ yà ni?
Did you just call me Arugun?
Oh yes.
Babe, I have managed everything well. With full report.
Ah, nípò manage material wealth well. Ìyẹn kọ́ là ń sọ. Ọmọ tá a kọ́lé fún tó tà, òun ni kọ́kọ́ larungún. Ọmọ tá a ra mọ́tò fún tó tà, òun ni kọ́kọ́ là pa. Ọmọ tá a bí tó lóun ò ní bí tiẹ̀, òun gangan òun là pa, òun gangan la rungún. Ah ah. Ọbẹ̀ tí ò bá pọ̀, ṣó tún yẹ kó kan ni? Wo, bíbí ni mo bí ẹ o, ó di dandan kíwọ náà kò bí tiẹ̀.
Ìyẹn tí àsìkò bá tó.
Ọdún wo lásìkò máa tó? Oṣù wo? Ẹ́ no, sọ fún mi, ọdún wo àtoṣù wo lásìkò tiẹ̀ máa tó? Worú Adéọlá yẹn, wo ọmọ yẹn bó ṣe kún, bó ṣe fine, bó ṣe wà dáadáa. Ah ah, ìyẹn ò gbọ́dọ̀ lọ kẹ́yìn dà o.
Tó bá dá tí ó wù mí nǹkan. Okay, fine. Adéọlá dá. But you want to know? Kò wù mí.
Ah ah ah. A jẹ́ pé dájúdájú you have a problem. No, Tífẹ́, kì í ṣọ̀rọ̀ ẹ̀rín, sọ fún mi. I'm your mother, ṣebí mi mo bí ẹ. Ẹ́ àwa ọ̀nà tá a máa gbé gbà.
Oh my God.
Ẹ́ sọ fún mi, kí ni problem, kí ni problem gangan?
Okay. This is getting so real. You know I love you so much. Someday, okay, one day, I'll make you happy. Just be patient.
I'm tired of waiting on you.
It's okay, it's okay. I'll make you happy. Ah, stop bothering yourself. Àgbà ti dé o. Ah, èmi ò lè ṣùgbọ́n hypertension.
Nígbà tó mọ̀ pàgbà ti dé, ò dẹ̀ bímọ, fẹ́ ìyàwó kó bímọ náà, kó dùn mí nínú.
Okay, don't worry, don't worry, don't worry, don't worry.
Eh? Okay, I sent for all of you.
You're welcome, ma.
Okay, accountant?
I'm here, ma.
Okay. Marketing manager?
Me, ma.
It's you. Okay, admin. Oh, good. Ẹ̀yin méjèèjì yòókù, ẹ lè máa lọ, ẹ padà lọ sọ́fíìsì yín. Okay, so ìwọ tí ẹ ní. Ìwọ tí ẹ ní. Ìwọ náà tí ẹ ní. So, services ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta kò wà needed ní ilé iṣẹ́ yìí mọ́. You are dismissed.
Kí lẹ ṣe wá, ma?
Ah, o fẹ́ máa query mi lórí ilé iṣẹ́ mi àbí tí ẹni ni?
I'm sorry, ma. I'm very sorry, ma. Rárá, ma, èmi kọ́, ma.
Any benefits tó bá wà due to you all, I will arrange for you to get it. You are dismissed.
Ohun tó kọjú sí Táyé, ó lè kẹ̀yìn sí Kẹ́hìndé.
Reason tó wà behind ẹ̀ ní pé gbogbo àwọn positions yẹn wọ́n ń ṣe fún ọkùnrin.
Mom, really? So now you're advocating for women? Ah, so, secretary, obìnrin, manager, obìnrin, accountant, obìnrin. Mom, tó bá tiẹ̀ wá rí bẹ́ẹ̀, ó yẹ kẹ́ lè sọ fún mi, ó yẹ kẹ́ lè bùn mí gbọ́ before making such decision.
Ṣùgbọ́n kí ló dé tí ìwọ gan rántí ńgbà tó máa sack Kẹ́misọ́lá pé board member lèmi àti ẹ? Kí ló dé?
Okay, irú ojú wo lẹ fẹ́ kán máa fi wò mí sìn?
Oh, irú ojú tí Kẹ́misọ́lá fi ń wò mí ní ìgbà yẹn ńgbà tó sack ẹ̀, irú ojú yẹn gangan ni mo fẹ́ kó máa fi wò ẹ́. Nítorí igbó tí erin méjì bá ti ń jà, àwọn koríko kéékèèké abẹ́ ẹ̀, àwọn náà máa ń jìyà ẹ̀. Ìwọ ò ní wọ̀n kún, èmi náà mi ní gbàlàbọ̀.
I love you, Mom. Love you.
I love you too.
Now they are calling.
Hello, accountant. Ẹ wo, ó yé mi, ó yé mi, I understand. She's my mom. Ma handle everything. Ọ̀rọ̀ yín yé mi, just ẹ má worry, I will handle everything. I'm on it.
Ẹ ra sà, ẹ jọ̀ọ́, ẹ bá ń ṣí bónẹ́ẹ̀tì yín.
Ṣé ẹ ti ṣe tán bẹ́ẹ̀ àbí?
Ẹ bẹ́ẹ̀ ni, ẹ bá ń ṣí.
Ẹ wá ra ohun tí mò ń tà o.
Tọ́jú ẹ̀mí ẹ̀, tọ́jú ẹ̀mí ẹ̀ kó jẹ oúnjẹ gidi.
Ẹ wá ra ohun tí mò ń tà o. Alágbo yín dé o, oníparaga yín dé, àlọ́mọ gbogbo ẹ̀ ló wà ń bẹ̀ yìí tẹ́ bá ti fẹ́ ni.
Wèrè làwọn pípù yòókù ìsìn kan tó pè wá látàárọ̀.
Kí ló wá ṣẹlẹ̀?
Ṣán gbọ́ ni. Olóúnjẹ Ayọ̀dé.
Ẹ já pariwo. Oníparaga yín dé o. Ọgbọ́n yín tẹ́ bá ti fẹ́ gbogbo ẹ̀ ni mo ní lẹ́nu ẹ jẹ́ bọ́ sí ẹ wá ra nǹkan tá ń tà o.
Tọ́jú ẹ̀mí ẹ̀ dé.
Ẹ wá ra nǹkan tá ń tà o.
Jí máa sùn.
Ó sì bẹ́ẹ̀ tó ti yẹ kí ni màá náà kí ẹ.
Ọlọ́run ò ní dúró wò ó tán. Eléyìí yàtọ̀ sí má wọrí náà.
Ẹ mẹ́sàn-án. Wàá ṣeré ọmọ mi, ó jẹ́ rí ẹ.
Ẹ tèmi àgbà yìí.
Kúdí àlágbó.
Ní wọ́n lẹ́sùn. Ẹ kọ́mẹ̀ kọ́mẹ̀ kọ́mẹ̀. Lọ bá lè lọ.
O gbọ́ ló dé bí.
Ó ga àwọn ṣẹ̀ débí sí ní
Ó ga jù.
Kò tún ṣàwọn sẹ́ẹ̀tì yìí.
ṣe iṣẹ́ eléyìí.
Iṣẹ́ gidi leléyìí o.
Jẹ́ ìwà kọ́ṣẹ́ mọṣẹ́.
Ah, fine.
Ó ga.
Ọlọ́run ó wà ń bẹ̀.
Ó yá dàsá dàsá dàsá.
Olólo eléèpọ̀.
Ẹ bá.
Ṣé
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 Fún mi lẹ́bàá sí ẹ̀. Fún mi lẹ́bàá.
Ọmọ ayé, ọmọ ayé, ọmọ ayé, ọmọ ayé lọmọ yẹn. Ọmọ ayé, ọmọ ayé, yeah. Ọmọ ayé, ọmọ ayé lọmọ yẹn.
Àjọkẹ́, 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 Àjọkẹ́,
Ohun tí mo ní máa fi gba ohun tí mo fẹ́. Máa fọ ohun tí mo ní máa fi gba ohun tí mo fẹ́. Èmi nìgboro.
Àjọkẹ́, Àjọkẹ́.
Ìgboro lọmọ, ìgboro lọmọ, ìgboro lọmọ, eyé ìgboro lọmọ. Ẹ má fọkà kó mi lómi ọbẹ̀ jẹ torí kedere ni mo lajú.
Ẹ ah, àánú mi, Àjọkẹ́ mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ah, ẹ jọ̀ọ́, mi ní lóko èèyàn lọ́rùn, Ọlọ́run ní jẹ́ lóko èèyàn lọ́rùn.
Ìgboro ni mí, ìgboro ni mí, ìgboro lọmọ, ọmọ ayé,
Àjọkẹ́, torí Ọlọ́run ọkọ mi, mo fọlọ́run bẹ̀, mo fẹ́ lẹ́dàá mi, mo fi bẹ̀.
ọmọ ayé.
Ẹ káàsán sà, kí lẹ fẹ́ jẹ? A ní rice, a ní ẹ̀bà, alámàlà, a ní ẹ̀wà, a dẹ̀ lóríṣiríṣi ọbẹ̀. Ẹ wo ẹ̀gúsí, kódà gan ń gbóná, mo ṣe ṣe tán ni. Kí lẹ fẹ́?
Ẹ jọ, mo wá jẹun, Àjọkẹ́ ni mo pè.
Ẹ Àjọkẹ́ lẹ béèrè. Ẹ má bínú o, láti ibo? Torí mi ò rò bí mo rójú yín rí.
Ok, mo pàdé ẹ̀ ní workshop ibi tó ti ń jà.
Ẹ má làágùn jìnnà, ṣé wàá ń bẹ̀? Ó ròyìn fún mi. Olórí burúkú tó lọ ń bẹ̀bẹ̀ oṣù, tó lọ ń bẹ̀, tó lọ ń ṣe pé ní pé òun jẹ́ bákan. Ẹ mélòó ni ara ayún ẹ̀ tó lọ ń bẹ́ sádìyẹ? Ọlọ́run ló jẹ́ pé mi ò síbẹ̀ lọ́jọ́ yẹn o. Máa ṣe ṣékèrè náà là fún ẹ wò á bójú yẹn jẹun báwo. Ok, so ẹ wà ń bẹ̀.
Mo wà ń bẹ̀.
Ẹ rí bọ́mọ mi ṣe ẹgbẹ́ ẹ̀ ni mo jẹ́. Ọlọ́run ló jọ o. Kálẹ̀ mi wà ń bẹ̀ ni kò ṣe kó tá a sọ là ń sọ ẹ̀. Èmi ò gbádùn o, mi ò gbàgbọ́ rárá ni. Má ti ṣe kí ni, má ti fọ́ yẹn lójú. Èmi ò ní sùúrù tó yẹ o.
Ọlọ́run ní já rírú ẹ̀ mọ́.
Ọmọ rírú ẹ tuntun dandan ká rírú ẹ.
Ah.
Ṣé mo kọ́ àwọn kan wà wọn kàn fẹ́ máa ṣe kí náà jẹ́ pé ní pé àwọn jẹ́ bá kàn tó dẹ̀ lọ́rọ̀ ṣe dárò àwa ẹ̀, ká máa ṣe kí ni, ká máa ṣe ìjìyà fún wọn, ká máa ṣó wọn. Ṣé ìmọ̀ ni a máa rírú ẹ o? Ṣé rí ètò ìṣẹ̀lẹ̀ yẹn? Ó dùn mí pé mi ò sí bẹ́ẹ̀. Ká ní mo wà ń bẹ́ẹ̀ nìkan ṣé kó tá máa sọ̀rọ̀ àwọn sọ yìí o. Kì ní á ti sọ dá èmi ò máa ẹgbẹ́ má jẹ́ ìṣòro jù. Àjọkí baby. Àjọkí ọlálejò.
Ṣé wà ṣé pé ẹ̀yin náà rí bẹ́ẹ̀?
English filẹ̀. Ètò ìdámọ̀ ti jẹ́ mo mọ̀ bí olórí burúkú. Ẹ̀gbọ́n mi ọjọ́ kìíní àná àwọn mechanic village tí mo ṣàlàyé. Tọ́lórí burúkú ẹ̀ tó ń ṣe bí wèrè tó ń ṣe bí kíní. Ó ti gbà pé àrò tó tutù báyìí lẹ́dí ẹ̀ máa ń yín sí. Tó bá lọ ṣe bí wèrè níwájú hot plate. Hot plate tó ń ṣiṣẹ́ lọ́wọ́.
Kí ni ó dọ̀bẹ̀ nìyẹn?
Ọjọ́ ọbẹ̀ ni ẹ máa jẹ yá ẹ̀ ní. Ọ̀gá Adé kí lẹ fẹ́ jẹ? Àyèyàn rẹ o. Wo fílẹ̀.
Ó yá, èmi kan ti rí bẹ́ẹ̀.
Àwọn méjì mẹ́yàn kan bá mi pọ́nlé.
Ẹ ṣé gan. I came to see you.
Myself and I.
You yourself.
Me by myself.
All by yourself.
Me myself and I. Oh, I'm available. Kí ló ṣẹlẹ̀? Níṣó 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 wà lẹ́yìn ẹ̀.
Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, má pẹ́ o, àjò tì.
English ilé olórí burúkú.
Má pẹ́ ṣá, má pẹ́ ṣá, má pẹ́ ṣá, má pẹ́ abọ́wálẹ̀ tó máa fọ o.
English. Inú ayé táwa bára wa là ń gbé yìí. Ìwà tá a bá lọ́wọ́ àwọn bàbá wa là ń wù. Nǹkan tí environment ṣàwádà rèé o. Ó dẹ̀ wà òkè.
Interesting. So, what's your level of education?
Ah. English secondary school tí agbára màmá ẹ̀ dé òun ló ti rán mi lọ yẹn. Ẹbí ní sẹ́rì ní ìlú Olúwa ràn mí lọ́wọ́ dé o. Ó lè ka nǹkan kan mọ́ bí ṣe wà yìí.
So, tó bá ní opportunity láti further education ẹ, are you ready?
Bọ́ọ̀lẹ̀ ń bẹ̀. English ẹ bọ́ọ̀lẹ̀ ń bẹ̀. Àkílẹ̀ tẹ̀ ń fọwọ́ aago sẹ́yìn. Tìrọ̀ ti yẹ lójú òkú. Ààrẹ kọjá ti bálẹ̀ tó ṣú o. Ẹ̀mí ṣe wà yìí, ẹ má jẹ́ ń tàn yín o. Èmi ti dẹja gbígbẹ o. Kò séèyàn tó lè ka mi o, ọkà mi tì o. Ọkà mi tì.
Okay, fine, I understand you. But ṣé mo wí pé kò sígbà tá a dáṣọ tá a rí lẹ̀ fi wọ̀. Èèyàn ń dàgbà kọjá èèyàn fẹ́ kàwé náà.
Ẹ stop ẹ. A ní kẹ́ Fèmí lẹ̀ bí mo ṣe wà yìí. Ẹ Fèmí lẹ̀ kó ṣerú mi ló ń wá ń bẹ̀. Ah.
Okay, fine.
Ẹ.
Ó ti yé mi, ó ti yé mi. Mo ti gbà tiẹ̀. But when we get to the bridge, we'll devise a means to cross. But kí ló dé tó máa ń bínú bó ṣe ń bínú yẹn?
English sọ lẹ́nu mi ò fẹ́ o. Èmi ò kí ń bínú o. Kí ló fẹ́ bí mi nú? Èmi ò bínú, mi ò kàn tiẹ̀ gbádùn àwọn ọkùnrin ni. Mi ì láìka àwọn ọkùnrin rárá rárá. Àgàgà tó bá lọ ṣe bí olórí burúkú tó lọ tó fẹ́ lọ máa tójú obìnrin mọ́lẹ̀. Ó máa ń bí mi ní màá sáré fọ́gò mọ́lẹ̀ pọ́s. Màá sáré tí kò bọ̀ lọ́wọ́ lẹ́.
This is a VIP bar. You can't shout like this.
Mẹ́rin bẹ̀rẹ̀ ohun mi ni bínú.
Ah, but, no. Kí ló tó hate ọkùnrin tó tó yẹn?
Àwọn ìwà mọ́tòmọ́tò wọn tó máa ń wù náà ni. Ìwà tí mo bá ṣe ta ló fẹ́ mú mi? Bí ká fipá bóbìnrin lò pọ̀. Àwọn ìtàn tún wá jàjà níyàwó láàárín wọn English. Wọ́n á tún wá mú àwọn obìnrin, wọ́n á sọ wọ́n di àpò ẹ̀ṣẹ̀. Ní obìnrin ti tèmi, obìnrin, wọ́n á bẹ̀rẹ̀ sí ní fóbìnrin lẹ́ṣẹ̀, wọ́n á máa ṣe bí olórí burúkú. Bẹ́ẹ̀ náà ni bàbá ẹ̀ lọ́mọ tí yóò gbà kan.
Ẹ má dán wò, ẹ má jẹ́ kí ẹ̀san burúkú kó ké lórí yín o. Ẹ fẹ́ gbèjà ìyá yín, ẹ wà lẹ́ fẹ́ na bàbá, ẹ má dánrú ẹ wò.
Ẹ̀gbọ́n àfà, ojoojúmọ́ ló máa fi ń nà màmí gbọ́dọ̀ nínú wọn pa.
Bẹ́ẹ̀ni.
Ṣe rí ibi tẹ́ ẹ ronú lọ òye mi. Àmọ́ lágbára Ọlọ́run, alibarika nabi wa Muhammad, ń tẹ́ ẹ̀rọ kò ní rí bẹ́ẹ̀. Àmọ́ mo fẹ́ kẹ́ ẹ mọ̀ nǹkan kan nínú ayé alukurahani tí Ọlọ́run ọba sọ. Ọlọ́run sọ̀rọ̀, Ọlọ́run ò sì ní sọ̀rọ̀ kó má rí bẹ́ẹ̀. Ẹ gbọ́, ó ní wàkọ̀dọ́rọ̀ bùkà àlà tàbúdù ìlà ìyá wàbílí wàlídẹ́ ihsana imma yabulug inda kalkibara aduma aw kilahuma. Ìgbà tí ó wàá parí ẹ̀, ó ní wà kúlù rọ́bì rẹ̀ amúhùnmá kàmá rọ́bà yá ni sọ̀gìrà. Ntẹ́yìn ó mọ̀ sọ fáwọn òbí yín nù. Ẹ ní dájọ́, ẹ má dájọ́. Ṣe rí bá ṣe wà ń tẹ́ rí tán ṣe wọ́n lè padà wá dìgbà kankan padà wá di wòlíì Ọlọ́run. Fa'alu lima yurid. Ọba ṣèyí tó wù ẹ wo, ó ní ìyàmọ̀ Allahu man yasha wa yusbitu wa inda umul kitab. Níta kọtẹ́lẹ̀ fún wọn pé tó bá di táìmù kan ẹ wà á rí gbá ẹ máa wọ pé ṣé dádì mi kọ́ yìí, ṣé rí ní tí ń ṣẹlẹ̀ wọn, ẹ lọ súnmọ́ lọ́n dáadáa lójú méjèèjì.
Bí nǹkan ò bá dáa, tẹ́ ẹ bá pe Ọlọ́run, ó ní di ó ní sẹ̀jìbìlákùn, ẹ máa pè mí, màá máa dáhùn. Tẹ́ ẹ bá ti súnmọ́ Ọlọ́run, kó lè kà máa uridu àkúnlẹ̀ kàkà máa turidu. Ó ní ẹ pè mí, ẹ tọrọ tẹ́ ẹ bá fẹ́, èmi Ọlọ́run ọba máa ṣe fún yín. Tẹ́ ẹ bá ti súnmọ́ Ọlọ́run, Ọlọ́run ó yanjú ẹ̀. Ọmọ àlùbáríkà tí ò fẹ́ kí nǹkan ṣẹlẹ̀ láàrin bàbá àti ìyá, tẹ́ bá wà na bàbá yín, tó bá tún dìgbà kan náà tí ìyá yín náà bá tún ṣe kan, ẹ̀ tún náà ìyá yín nù.
Ọlọ́run ìjà wà
Ẹ bó bá ti rí bẹ́ẹ̀, Ọlọ́run ní jẹ́ àdúrà lẹ́ẹ̀mọ́ wá gbà. Ẹ̀ súnmọ́ Ọlọ́run. Tó bá ti rí bẹ́ẹ̀, Ọlọ́run ní ó ní ìdè òun ní ìṣẹ̀jìbù lákọ̀, ẹ̀ máa pè mí, máa máa dá. Ó ní kúlì kàmá urid àkúnlẹ̀ kàkà máa turid. Ó ní èmi Ọlọ́run mo dá yín, kò sígbà tẹ́ ẹ pè mí tí ò dáhùn, àbí bẹ́ẹ̀ bá pọ̀ Ọlọ́run lókù. Ẹ má dán wò.
Bí ẹrú kan ṣe mú ni bu ìgbà ẹrú nìyẹn. Àwọn ọkùnrin tó jẹ́ pé wọ́n mọ̀ pé eegun ẹ̀gbẹ́ mẹ́sàn-án ni Ọlọ́run fi dá wọn. Tó dé mọ̀ pé táwọn obìnrin ojú méje lọ. English, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ṣó yẹ kán máa nà wá?
Kò yẹ kó tó rárá.
Bí mo ṣe wà yìí, English, èmi Àjọkẹ́ Àdé, mo nífẹ̀ẹ́ màámi o, mi fi màámi ṣeré o. Ah, a máa lọ ṣe jẹ́ tútù àfi ní gbígbóná. Ẹ jẹ́ lọ ṣe.
Oh, wait, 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 wait. Gbogbo oúnjẹ tó kó ní ṣọ́ọ̀bù yẹn, bí èlò ló máa tó?
Gbogbo ẹ̀ tá bá máa fi ṣí àtẹ̀bà àtàmàlà tá bá máa ṣí gbogbo ẹ̀ pọ̀ bí 5,000 plus, mi dẹ̀ tí ìta kankan nú ẹ̀.
5,000. Okay. Why would I give you 20,000?
English ẹ̀ fọ́ ni o, ₦20,000. Owó òkìrí mẹ́rin gbáko. Ẹ tẹ́ bá fún mi ní owó tẹ́lẹ̀ fẹ́ fún mi sí, kí ló máa ṣẹlẹ̀ sí gbogbo oúnjẹ tí mo kó sílẹ̀?
Kí ló máa ṣe? Ajá báwọn oníbàárà jẹ tẹ́tẹ́.
A jẹ́ pé tèmi dà nìyẹn. Ó yá, tó bá ti jẹ́ bẹ́ẹ̀, ẹ jẹ́ kó kínní wa, mo wà ń lé ká bẹ̀rẹ̀ fàájì.
Irọ́, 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 má yẹ ká bẹ̀rẹ̀ fàájì. Ìwọ náà ló sọ ń sìn. Ó ní pé àmàlà ò ṣe é jẹ ń tútù àfi gbígbóná. Àwọn oníbàárà náà wọ́n dẹ̀ tó àti jàmàlà gbígbóná náà. So let's go.
Ẹ̀rí yẹn sọ, ẹ̀rí yẹn sọ ń bọ̀.
Ṣé o like wọn?
English olúwàwọ̀ jèmi náà mọ̀ nǹkan dáadáa o, kì í ṣe pé mi mọ̀ nǹkan dáadáa o. Ó kàn yẹ pé mi kàn nílé wọ ilé yìí, mo lè lọ ṣubú.
Ah, irọ́, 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 wàá wọ̀, wàá kọ́ ni.
Bíbí ò fẹ́ léyìí.
No, no, wàá kọ́. Okay, èwo ló fẹ́, but you must wear heel.
Àwọn eléyìí, irú àwọn eléyìí mo lè wọ àwọn eléyìí. Láìkí báyìí yìí.
Okay, if you like it, pick it.
Okay.
Má wo àwọn ará ń sìn. You still use your bag.
Àwọn báàgì yẹn mi bá gbọ́ bọ́ ti kéré jù, wọ́n lè gbẹ́rù mi. Àwọn èèyàn ti kéré jù.
No, need kó gbẹrù, it's just for fashion. O kàn lè gbé tó bá dress tó fine.
Irọ́, ó gbọ́dọ̀ tóbi.
Just ah, okay, o gbọ́dọ̀ tóbi.
Ó gbọ́dọ̀ tóbi ẹ̀.
Babe, this one will look good on you.
Aláwọn eléyìí dáa. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn eléyìí náà, so màá wá.
You know, there's a way ladies walk tó bá wọ heel. All these.
Máa upgrade síbẹ̀, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn ìṣe àwọn eléyìí tí bá wọ̀ tí bá máa tẹ̀lé yín jáde báyìí. Ah, ọmọ ni mí o. Ọmọ ni mí.
Okay, any other thing?
No, eléyìí sì tó.
No, but you need this one. Àwọn eléyìí máa ń dà. Tó bá wọ àwọn lace yẹn, all those fitted, tó bá rán fún ẹ.
Ẹ bóyá kí n mú èyí tó máa bá bàtà yìí mu.
You just. So you see, I'm very good at picking something.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
What other thing? Can you make your choice for her, please?
Ah no, eléyìí ti wà okay.
I move one be by now.
Ẹ̀ẹ́n.
Yeah, just baby, spend this money.
Ẹbí ń ṣíra lẹ̀ o. Ah no. Ah, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn eléyìí díẹ̀ díẹ̀.
Okay, mommy, I would like Oshirale.
Ah, Mùsùlùmí là wà.
Okay, that's good. That's good.
Mùsùlùmí là wà, ń ṣíra lẹ̀. A kò sán lórí ni.
It's okay.
Thank you.
Okay, I think, yeah.
Ẹ kò, ẹ kò, ẹ pẹ́.
I should pé mo Magdiva is a very good place to be. Their products are very fantastic.
Wọ́n máa ń ròyìn lady náà. Wọ́n máa ń ròyìn ẹ̀ pé àwọn nǹkan ẹ̀ dáa.
Yeah, original ni.
Ìdẹ̀ra àwọn nǹkan gidi ń bíbá yìí.
Ṣé pé àwọn ẹ̀ṣọ́ yìí, they are imported stuffs.
They are. Wọ́n lady yẹn gan máa ń ṣe fíìmù.
Yeah, she's an actress.
Mercy Aigbe.
Actor ni.
Wọ́n máa act gan-an lórí burúkú làǹtí yẹn. Wọ́n lọ bu ẹbí wèrè.
Stop using such words.
Ah, okay.
Ó fẹ́ appreciate ẹni mo mọ̀, mo máa pè lórí burúkú.
Àwọn máa fi ń báyọ̀ ṣe bí kò ń da fún yàrá ìyá ẹ̀ ìyá ẹ̀ bẹ́ẹ̀ lọ́wọ́ kan.
Ah, no, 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 no. Don't use such words again.
Okay.
Just say, yes, I'm paying with my card.
Oh, you want me to transfer?
I think that will be fine, sir.
Okay.
Yes.
Èmi náà lè wọ.
All right. Call your account number.
00 63 99 44 02.
00 63 99 44 02. Okay, Magdiva.
Magdiva Pictures.
Yeah, Magdiva Pictures. Yeah, I've seen it.
Thank you, sir.
Okay.
Okay.
Hello.
Just 200,000.
Hey!
Kí ló dé inú kí ló máa pariwo náà? Ọjà tó dùn owó ló pa náà. Eh?
Thank you, sir. Have your receipt.
All right, thank you. All right. Let's go. Let me help you with some.
Have a nice day, ma.
Let me help you. Let me help you. Yeah, let's go.
Èmi náà ti ṣe bí English.
Yay. Thank you.
Ó dáa. Ẹ máa wá bá yín. Ẹ má ṣe yọ̀nù, máa wá bá yín. Ẹ ṣeun. Ó dàbọ̀.
Oh, baby. You can feel something, right? Okay. This is the good news. You know, I promised you, so mo ti fulfill promise me. This is my wife to be. Then, Coin, you see this young lady you are seeing over there? She's my heart. She's my love. She's everything to me. Àwọn ni mo máa ń pè ní babe lójú ẹ tó bá fi ń jowú yẹn.
Ó ṣẹ̀ṣẹ̀ yé mi ní babe ni wọ́n lóòótọ́.
Eh, ah, ah, finally, at last, at last.
Thank you, ma.
Káàbọ̀.
Ẹ ṣé, ma.
Káàbọ̀, ilé ńkọ́?
A dúpẹ́, ma.
Àwọn dádì àti mọ́mì ńkọ́?
Wọ́n wá, ma.
Wo, jókòó, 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 wá jókòó, wá jókòó, àlejò ńlá ni mo gbà yìí. Ẹ́
Jókòó, my dear.
Yes, ma.
Ó ti pẹ́ ta ti ń dúró dè ẹ́. Gbogbo ilé ńkọ́?
A dúpẹ́, ma.
Dádì àti mọ́mì ńkọ́?
Wọ́n wá, ma. Yes, ma.
So, sọ fún mi, dádì, iṣẹ́ wo ló ń ṣe?
Babe, please, at least let her rest. Get here fún láyè kó sinmi kó.
Èwo wà ní tiẹ̀? Èmi àti ìyàwó mi ń sọ̀rọ̀. Èwo wà ní ti gbọ̀rọ̀ mi dẹ́lẹ́rù tiẹ̀? Ẹ́ ìyàwó mi.
Yes, mommy.
Ah, ìwọ ló ní mí, èmi mo ní ẹ́.
Bẹ́ẹ̀ ni, ma. Kàn ṣe ló ń ṣe. Pákápákáká ká nǹkan rẹ̀ tó bá kàn ṣùgbọ́n máa ń dàbí ìgbà tó ń lùlù ni. Káfẹ́ńtà.
Kàn ṣo.
Yeah, a carpenter.
Káfíń káta. Kárówó ń bẹ̀ ká fi ṣe nǹkan gidi.
Bẹ́ẹ̀ ni, ma.
That's very nice. Very nice.
Yes, ma.
So àwọn mọ́mì náà kọ́, iṣẹ́ wo làwọn ń ṣe ń tiwọn?
Wọ́n ń ta oúnjẹ tí wọ́n ní. Oúnjẹ ló ń tà.
Oúnjẹ. Tútù àbí sísè?
Mọ́mí. Mọ́mí, kò sáádùn kankan nínú oúnjẹ tútù. Sísè ni. Ah, mọ́mí. Mọ́mí ya wèrè gan-an nídìí oúnjẹ sísè o. Àmàlà, gbẹ̀gìrì, ewédú. Ṣé rí torí wọ́n bá wá yí tán, tán wá mú ewédú yẹn báyìí, mọ́mí, tán wá rú i, tán fi irú sínú ẹ̀ báyìí, tán fi irú sí báyìí, tán wá já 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 báyìí, tán wá máa jẹ́ báyìí. Yé!
Wọ́n tún máa ń fẹ́ ẹ̀gúsí sí.
Ẹ̀gúsí sí, ó máa ń make sense bàjẹ́ pẹ̀lú àmàlà tó fẹ́lẹ́. Bí ṣe máa ń jókòó tì ní, tí máa rò báyìí.
You don't need to, o ní láti describe it.
Okay.
I don't doubt it. That's wonderful.
Yes.
Wonderful.
Highest level of sarcasm.
So ìwọ náà kọ́, ìyàwó mi.
Ah.
Ṣé school wo ló wà àbí iṣẹ́ wo ni ò ń ṣe?
Babe, babe, please, at least ẹ tiẹ̀ jẹ́ kó sí.
Gbẹ́nu sọ̀hún, gbẹ́nu wọ òkò, gbẹ́nu wọ òkò, kí ló dé? Kí ló dé? Ah, kí ló dé? Èmi àti ẹ̀ ń sọ̀rọ̀, ó dẹ̀ ń já sí, kí ló dé? Ah, ní sùúrù fún rẹ. Ah, fara burúkú balẹ̀ òjèrè. Ìyàwó mi, máa sọ̀rọ̀ ẹ lọ.
Èmi tèmi, mọ́mí, èmi ò kàwé tán o. Èmi tèmi, mọ́mí, èmi ò kàwé tán o. Bóyá SS2 àbí ìkan náà kíláàsì yẹn ṣá Lèmi ti dáwọ́ dúró. Ẹbí ṣe
Because the parents were not able, wọn lówó láti tọ́ ní school ni kò ṣe pé.
bẹ́ẹ̀ ni o, àmọ́ bí ṣe wà á, mọ́mí, treasurer ni mí o nínú ká ka owó àmàlà. Tí bá ka owó tán báyìí, tí bá bínú báyìí, tí mo kàn gbé gbá àmàlà yẹn báyìí, á kàn ṣe báyìí ní tèmi, mọ́mí. Mo lè rìn dé anywhere, kò lè jábọ́, ọbẹ̀ yẹn ò lè dànù.
I think
Wọ́n yà wèrè gan o.
Ó ń kiri oúnjẹ.
Ah, má kiri o.
Babe, babe, ó kàn.
Shut up! Let me see you.
Ṣé kò sí?
Of course. Meet me. Meet me now. Hmm? Now. Ìyàwó mi.
Ma.
It's okay. It won't go. So,
Yes, ma.
tẹ̀lé mi, tẹ̀lé mi, tẹ̀lé mi, bá mi ní yàrá.
Ṣé kò sí?
Tí mo fi yọ ẹ̀ṣẹ̀ sí ẹ, eh? Tí mo fi yọ ẹ̀ṣẹ̀ sí ẹ. Okay, oh yeah, get up now and follow me now.
Bá ti bẹ̀rù làbọ̀ mọ́, ọ̀nà ilé ẹrú ló jìn.
Ah, ìyẹn gangan mo fẹ́ gbọ́. Bóyá
Ìwọ tá bá bí sínú ọ̀la o,
bàbá ilé kitchen wọn máa mad gan, wọ́n máa wọ kitchen tí wọ́n bẹ̀rẹ̀ sí ní dáná báyìí, á ru àmàlà nílé ibi ìwèrè, kò sí bí mi ṣe ní gúnyán nílé.
má ṣe pamọ́ làkejì rẹ lọ́lẹ̀.
Yéé, ayé mi padà dájú báyìí lọ.
Capital no. Ah ah, tí n bá sọ wípé mo fẹ́ kó fẹ́ ìyàwó, ṣé irú bíi pé kó lọ mú ọmọ ọ̀dọ̀ wá fún mi ni? Ọmọ alámàlà, ọmọ alámàlà wá fún mi ni? Ọmọ tí ìyá ẹ̀ ń tàmàlà tó ń bá ìyá ẹ̀ kiri àmàlà, ṣé bíi tí ọmọ ọ̀dọ̀ ni? Ó better tó bá jẹ́ pé afọ́jú ló mú wá fún mi.
Okay. Babe, I'm surprised you're talking this way because you didn't raise me the way you're talking. Okay. Ṣé ọmọ ìyá lámàlà kò ń ṣe èèyàn ni?
Ẹ èèyàn ni wọ́n á sọ pé wọ́n ń ṣe èèyàn, àmọ́ n tó yẹ ni ló yẹ ni. Okùn ọrùn kò yẹ adìyẹ, tó bá tún wá yẹ adìyẹ ńkọ́? Ẹ tó fa okùn yẹn lọ́wọ́, ó tún lè má lójú tì bí irú tiẹ̀ báyìí. Ilé tó wá fẹ́ mú lọ ńkọ́? Ilé tó mú lọ ló kó ẹ̀gbin bá wọn bẹ̀. Ò ní wá kó ẹ̀gbin bá èmi nítorí mi ò ní gbà. Ó mọ gbogbo àwọn beautiful girls, àwọn ọmọ onílé ọlọ́nà, educated girls to reject for one reason or the other, no reason. O kàn ṣá claim ṣá pé wọn ò dá mọ́, o reject wọn. Báwo ló ṣe fẹ́ kí n ṣe present ara mi níwájú àwọn ọ̀rẹ́, níwájú àwọn colleagues? Ó fẹ́ kó ó dọ̀tí bá mi, ó fẹ́ dojú tì mí. Ah, I won't take it from you. No.
This is not you. Absolutely. This is not my mother. Ìyá mi ò train me báyìí. And my mother, she has never been like this. And this is not you. Ìfẹ́ tí mo ní sí yín ni mo ṣe ń ṣe àwọn nǹkan tí mo ń ṣe. But I'm surprised you are not seeing things the way I.
Oh, please, please. Ah! Tifẹ́, Tifẹ́, Bolúwa Tifẹ́, don't even try me. Don't go there. So, nítorí pé o nífẹ̀ẹ́ mi, o fẹ́ dùn mí nínú, òun ló ṣe lọ mú nanny wá. Eh? I don't need a nanny. Not even if I needed a nanny, it will not be an illiterate one from the gutter.
Okay, please, babe. Just give me 30 seconds. I want to tell you a story. Maybe you understand.
Okay.
Ẹ ṣáà mọ̀ Jọmílójú ọ̀rẹ́ mi.
Bẹ́ẹ̀ni.
Okay. Jọmílójú òun àti ìyàwó ẹ̀.
Ìlú wa yóò easy o. Tó fi jẹ́ pé tó bá fẹ́ ta pure water, common pure water, wàá fẹ́ la. Man, I'm tired.
Ó Jọmílójú ọ̀rẹ́ yé mi. Tí ó bá jẹ́ ti company wọn sí tí mo manage, I will have relocated.
Really?
Yes, because àti kàwé wàhálà ni. Even when you're not educated, tó tún fẹ́ fi certificate ẹ̀ ṣiṣẹ́, another problem.
Really?
Mọ́mí, ẹ bẹ̀rẹ̀ o, ẹ bẹ̀rẹ̀ o, mọ́mí, ẹ bẹ̀rẹ̀ o. Ẹ ṣé torí tí mo yín ṣiṣẹ́ ni? Ṣé torí tí mo yín ṣiṣẹ́ ni? Ẹ tí máa bá yín ẹ ní find it funny o. Oh, serious, ẹ ní find it funny at all.
Jọ, ta ni ìyàwó ẹ̀ ń bá jà?
Kò já. Wọn àti mọ́mí ẹ̀ ni.
Òun àti, as in the biological mother?
Yeah, ibi tó máa ń jagun mọ́ra wọn nìyẹn.
Like mother like daughter.
But ṣé o fi pé ohun yẹn high jù fún conversation láàrin ìyá àtọmọ?
Ó parí, ìwọ ṣáà kájú. Sọ ọ̀rọ̀ kí là ń bá lọ tẹ́lẹ̀.
Kí ni mo tiẹ̀ ń sọ náà? Ẹ̀sùn tí Jọmílójú fi kàn nìyẹn. Bẹ́ẹ̀ ló ń ṣe, bẹ́ẹ̀ ló ń ṣe. Kò jẹ́ ká tètè mọ̀ wípé wèrè ni. Ṣé bí ìyá ẹ̀ ló ń bàjá kò kàn wá. Láì mọ̀ pé ẹni tó mọ̀ọ́mọ̀ tẹ aṣọ ara ẹ̀ mọ́lẹ̀ kò bìkítà láti fa aṣọ aláṣọ ya. Àfìgbà tó gbé ìwà ìbìkítà yìí tó gbé dé ọ̀dọ̀ màmá Jọmílójú.
Wọ́n ọmọ òṣì, ọmọ aláìníran yìí ń bọ́ ló wà. Ẹ ọmọ kọ́mọ ṣé ipá mo òṣì ni ẹ ó dẹ̀ níran.
Ẹ wo, ẹ má bá mi sọ̀rọ̀ ẹ̀ mọ́. Mo sì pọ́n yín lé tó o, mo pọ́n yín lé o. Ṣé bá bá mi sọ bẹ́ẹ̀, bá mi sọ, máa ń nà yín bí ọmọ kékeré ni o.
Tí bá ẹgbẹ́ ló ṣe sọ, tí bá sọ bẹ́ẹ̀, kí ló fẹ́ ṣe fún mi?
Mọ́mí, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́.
Kí ló fẹ́ ṣe fún mi tí bá sọ bẹ́ẹ̀?
Mo ní size yín lọ́wọ́ o.
Ó tó bẹ́ẹ̀ ṣe wá níran báyìí.
Mo ní size yín lọ. Ẹ wò, mọ́mí, ẹ̀yin gan ò níran.
Dúró náà, ṣe oníran báyìí? Tó bá níran wàá máa fèsì mi, máa bú mi.
Wàhálà ẹ̀ níran.
Ọmọ òṣì ni ẹ, ọmọ òṣì ni ẹ.
Mọ́mí, ẹ̀ níran. Mọ́mí, ẹ̀ níran. Ẹ̀yin gan ò níran.
Idiot, ọmọ òṣì ni ẹ, ọmọ òṣì ni ẹ, ọmọ òṣì ni ẹ, ọmọ òṣì ni ẹ, ó pa mí.
Ò níran.
Ah, wọ́n ọmọ ṣe bẹ́ẹ̀ fún ẹ.
Sẹ́yìn, ẹ wò. Èèyàn tó bá kú má pa mí.
Ọmọ òṣì ni ẹ, ìyàwó máa nà ẹ, ìyàwó máa nà ẹ. Ah!
Kún pẹ́, kún pẹ́, ẹ máa. Kí ni?
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Máa pààyàn.
Jésù, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Mọ́mì! Mọ́mì! Mọ́mì!
Mọ́mì!
Mọ́mì! Mọ́mì! Mọ́mì! Mọ́mì!
Mọ́mì mi!
Mọ́mì!
Yeah!
Wọ́n á di.
Mọ́mì! Mọ́mì, ẹ dìde, mọ́mì! Mọ́mì, omi, mọ́mì, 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 hello, mọ́mì, mọ́mì, ẹ dìde, mọ́mì, mọ́mì, get up! Kí ló ṣe fún.
Okay. Hello, officer. Number 52 Aromire Street mo pè fún yín. Ah, ẹ ti wà ń ta kẹ̀, mi ò rí mọ́tò yín. Ok, màá jáde nsìn kẹ́lẹ́ rí mi. Àwọn ọlọ́pàá yẹn ti dé. Jọmílójú ò ti kékeré pẹ̀ka ìrókò. Ó dàgbà tán lápá ẹ̀ ò ká mọ́. Ikú tó pa aládìyẹ, ṣó yẹ kó pa eléwúrẹ́? The falling of yellow leaves from the tree should serve as warning to green leaves. Báwọn náà ṣì máa jábọ́.
That's true. So true. Ṣùgbọ́n báwo ni wọ́n ṣe wá mọ̀ wípé irú àwọn ìwà báyìí wọ́n wà ní ọwọ́ àwọn tó ti fẹ́ tẹ́lẹ̀? A ṣáà ń sọ wípé àti mọ ìwà ẹ̀dá kò sí lójú.
Màámi, abiyamọ tòótọ́ nìyí o. Ẹ kọ́ mi bí abiyamọ ṣe ń kọ́ ọmọ.
Ṣé
Mo gba ẹ̀kọ́. Ẹ̀yin lẹ jẹ́ kí n mọ̀ wípé ẹnìkan ń máa dùn ọbẹ̀ nípa ká wojú ẹ̀ lásán, àfi tá a bá jẹ́ dísàlẹ̀ kòkó. Gbogbo àwọn obìnrin tí mo ti meet, tí mo introduce sí yín, àbí eléyìí tí ẹ jẹ́ kí n mọ̀, gbogbo wọn ni mo study, tí mo mọ ìwà wọn dénú dénú. Ok, ẹ worú ọmọ ọ̀rẹ́ yín Ọlábísí. Ọjọ́ tá à ń wí, official car ẹ̀ ó lọ service ẹ̀, mo wá fún ní lift, mo gbé délé, kí n tiẹ̀ wọlé kí n kí màmá ẹ̀. Bó ṣe wọlé ló béèrè, màmí ẹ̀ dáná ni? Màmá lóun sì kìíní. Bó ṣe gbaná jẹ nìyẹn. Ó bú màmá ẹ̀. Ah! Ó bú wọn débi wípé olóòórùn ni wọn. Ó tún fi ń yé wọn wípé òun ò bá ti fi wọ́n sílẹ̀ kánkánkánkánkán kán jẹrà sábúlé. Òun ló ń ṣe mistake tó ń gbé wọn wá sí city. Ìyá yẹn bẹ̀rẹ̀. Mo tún sọ fún wípé you shouldn't do this, pé insulting your mother in my presence is a wrong thing. No, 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 we need to tell these people. She's old, she's behaving like a child, she's senile.
you gotta be kidding me.
Thank God you're responding this way. Ṣé nígbà tó bú ìyá ẹ̀, ó dé level kan, I couldn't stand it anymore. I left.
Ìyẹn Lábísí yẹn náà. Ó dáa o. Kẹ́misọ́lá accountant wa gan.
Babe, that one is worst. Worst o. Ṣé mo cleaner kan tí ẹ gbà nígbà tí ẹ fẹ́ wọ ọ́fíìsì ọjọ́ tẹ gbé mi tí gate office wa tí ẹ ó bẹ̀ yín, ẹ ti rántí?
Ìyá àgbàlagbà yẹn.
Exactly. Jẹ́ àwọn pé bí mo ṣe ń wọnú ọ́fíìsì báyìí, ṣe ni Kẹ́mi fọ́ ẹ̀yà yẹn létí.
What?
Oh, thank God you responded. Ó fọ́ ẹ̀yà yẹn létí. Mi ò mọ fẹ́ mọ reason tó fi fọ́ wọn létí. Pẹ̀lú bá a ṣe ń preach our ethics and code of conduct. Staff right wo gan ni any staff ní láti gbá another staff létí, regardless of position.
Yes.
Ṣé mo now, ìyẹn ò tiẹ̀ worst, ìyẹn ò bà mí lẹ́rù. Ṣé àgbégbà tí mo sọ fún Kẹ́mi wípé, "Do you think you've passed the right judgment?" Kò feel bad. Ó ní yes. Ó ní irú àwọn ìyá báyìí, ó yẹ kó máa fún wọn létí kìnìkan kìnìkan kìnìkan. Now, ẹ wá imagine pé mi ò sí nílé. Now, ẹ̀yin àti Kẹ́mi Sọlá ẹ wá ní argument, kó wá fọ́ yín létí.
Àláyé irú ẹ̀ ò lè ṣẹlẹ̀. Ah ah. Pé kí ni? Ó máa regret pé òun wáyé. Kí ló fẹ́ rò débẹ̀? Ah ah, no.
Thank God, Mom. Mom, I love you so much. Mom, you've suffered. Mo rántí àwọn ìgbà tẹ́ deprive ara yín of gold, of wrist, of anything just to send me abroad to study. And I will not allow one useless girl to insult you?
Ṣé ọkọ
It's not possible.
mi?
Mo mọ kíní wọ̀nyí. Mo rántí ìgbà tá a jẹ ilá tá a fi epo sí. Mo rántí pé táwọn ọ̀rẹ́ yín bá invite yín fún party, ẹ máa sọ fún wọn pé, "I don't like party." Ẹ like party torí pé ẹ fẹ́ ra aṣọ lẹ̀ ṣe lọ just because of me. Mo rántí bẹ́ẹ̀ ṣe máa ń pọ́wọ́ lé mi lórí láti ṣàdúrà fún mi. Ṣé irú yín ló wá yẹ kí ọmọ rádaràda kókó wá máa bú? Ṣé irú yín ló yẹ kọ́mọ kan máa gbá létí? I can't stand that.
Ṣé ọkọ mi?
You have suffered for me. Ìdí nìyẹn tí mo ṣe wò wípé I need a woman tó máa kẹ́yìn, tó máa gẹ̀yìn, because you have gone through a lot. Ọmọ tẹ̀dẹ̀ ń sọ yìí, òun lẹni tí mo rí tó jẹ́ wípé ó rí ìyá ẹ̀ gẹ́gẹ́ bí Ọlọ́run kékeré. Forget the fact that she's raz, she's local, she's crude. But òun ló lè tọ́jú yìí. Màmá ti fẹ́. Gbogbo kùdìẹ̀kudiẹ tó bá kù láyé ọmọ yìí, àwa náà lè fagbára wọn láti fi ràn wọ́n lọ́wọ́. We were not like this. We didn't start this way. Mo gbà tẹ́ bẹ̀rẹ̀ company, bẹ́ẹ̀ ṣe gbowó àjọ gba gbogbo ẹ̀ mọ́ra àwọn cooperative. Àánú la rí gbà. We can help her. We can transform her to our class.
Máfọlájiyọ̀, rántí pé oore ọ̀fẹ́ ló ní.
Ṣé ọkọ mi? Ó tọ̀rọ̀ ló sọ.
Bàtí bẹ́rù làbámọ̀ ọ̀nà ilé
Ah, èmi nìkan tán.
Àmọ́ mi,
Ah, bàbá mi mà ṣe ẹkú ìnáwó mi o.
ẹ máa rọ́pẹ́ dá, ẹ rọ́pẹ́ dá o, Ọlọ́run ló ṣe.
Ẹ rà wáyé, èwo ni tèmi nù ẹ̀?
Ah, Àgbékẹ́, ṣé kìí ṣe pé o tún ti ń jealous báyìí?
Okay, no, don't worry, don't worry. I'll get her something.
Ó bẹ́tà o.
Wọ́n lọ máa get nǹkan fún yín.
Ó bẹ́tà o, torí tí mi ò bá fọwọ́ sí i, ó yẹ kó ti yé yín, kò lè sí nǹkan tó máa ṣẹlẹ̀ o tí màá fọwọ́ sí i o.
Àná mi. Àná mi nìyẹn o, okay, àná mi.
Pẹ̀lẹ́ ìyá ìyàwó.
Yeah, don't worry, don't worry. I'll get her something.
Kò sí wàhálà.
Ah,
Ah, Daddy.
Bá mi wúlò ṣìkọ̀.
Quiet.
Ewé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ní kíkọ́ ìjà rẹ̀, ṣé àmọ́ gbogbo nǹkan tẹ̀ ń ṣe yìí gan, ó ti ní lójú ju olè lọ. Kí ni gbogbo eléyìí tẹ̀ ń ṣe ọmọdé ẹ kọ́ máa wà bí kíní? Èmi ò láìkí gbogbo eléyìí o.
Gbọ́nà gbọ́nà ọmọ ẹ̀.
Èmi ò kọ́ gbogbo eléyìí jẹ o.
Ẹ excuse, ó ṣe bọ́ ọmọ ẹ sọ̀rọ̀. Lẹ́mi ló sọ̀rọ̀ síbẹ̀.
Wọ́n tún ti bẹ̀rẹ̀ o.
sómi leléyàbò gògòrò lẹ̀ tó mú kiri ni.
Sorry, excuse me.
Ẹ ṣe tún bẹ̀rẹ̀, ṣé ẹ mọ̀kọ́ yín ni? Ẹ mọ̀kọ́ mù tí lọ́kọ́ yín ni?
Wo bí ẹ máa kí n bínú o. Mo lè bínú kí n má bàa sọ lóye mọ́.
Ṣé ń gbọ́?
Wọ́n ọmọ ẹ̀.
Ah, Daddy, ẹ má bínú, sir. Ẹ má bínú, sir.
Tálẹ́lẹ̀ Kundus.
I don't know, Kudus kan, sir.
Kí ló ìwọ ni ìwọ ṣàrí ṣàlàfíà.
Yes, sir. Yes, sir. Yes, sir. Ah, Ẹ bá ti máa bá daddy sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Máa wọ́n náà.
Kọ́tọ̀kọ́tọ̀ kú.
Wà lẹ́kọ̀ọ́.
Kí wà lẹ̀ fún wọn?
Daddy, daddy, ẹ máa
Ẹ wá jókòó sẹ́gbẹ̀ẹ́ tèmi, ẹ wá jókòó sẹ́gbẹ̀ẹ́ tèmi torí ẹ máa bẹ̀rẹ̀ sí máa di.
It's okay, it's okay, it's okay, it's okay. Daddy, ẹ má bínú sir, ẹ má bínú sir. Ẹ bá ti máa bá wọn sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ṣe téèyàn bá ń gbé nǹkan tí ò dáa dání, tó ń ṣe nǹkan tí ò dáa, èyí tó better ẹ̀ lèèyàn máa fún wọn. Ṣe rí daddy, máa gbé fún yín tán. Daddy, ṣe rí ìtẹ̀ mú yìí, pure ethanol ni. Ẹ ṣe máa lo ilé wa well refined. So, daddy, tẹ́ bá ti jí láàárọ̀, ẹ̀yẹ kan ra mú bíi two shots or three and you are okay.
Thank you very much. Ó máa dáa fún ẹ o. Fún pé owó mi ṣùṣù, ó rẹ̀ bless mi pẹ̀lú eléyìí. Ọlọ́run á bless ẹ. Anytime ló lè fẹ́ wọgbó, láti ṣiṣẹ́ ẹ bá jẹ mọ́gbó wíwọ̀. Máa ẹ̀pẹ̀ ipa burúkú agbára kan wà lọ́wọ́ mi. Iṣẹ́ burúkú kan mo ní lọ́wọ́ tó bá fi lè lò ó tó fi ọtí lò ejò ò tún bù ẹ̀jẹ̀ mọ́. Even kò decide kó máa gbénu gbó, ejò ò tún bù ẹ̀jẹ̀ mọ́ oyè mi bẹ́ẹ̀.
Kò ṣàwọn ló ń sọ̀rọ̀ o.
Bá mi ló fún mi kó tó kú.
Ah, ó tiẹ̀ ti da, ó tọ́nú mi báyìí. Ah ah, tọkọ ọmọ ẹ fi lè mọ̀ wípé ológogoro ni ẹ, tó rí wípé eléyìí ló tọ́ sí ẹ láti gbé wá, gbogbo àgbáyé ló ti mọ̀ wípé ọ̀mùtí ni bàbá Àjọkẹ́.
Mọ́mì, rárá o. Èmi kọ́ ni mo sọ fún wọn mọ́ra wọn tẹ́lẹ̀, àbí ṣé o mọ̀ wọ́n ni?
Èmi ò máa bẹ wí tiẹ̀, máa wo ń tiẹ̀ o. Látẹnujẹ yìí ni mo máa ń bá sọ̀rọ̀ tí ò mọ̀ ju gbogbo kó ṣáà máa mú gogoro kiri. Wọ́n tún ti gbé èyí tó tún gara tó máa tún tún ayé ẹ̀ ṣe, wọ́n tún ti gbélé ẹ̀ lọ́wọ́ báyìí. Adúpẹ́ fọlọ́run.
Ẹ agbẹ́sọ̀ next time nǹkan tó ṣẹlẹ̀ kan má ṣe mọ́. Jokes ọjọ́ kì í bá mi kí òun wọn ló ṣiṣẹ́ yẹn.
Mọ́mì,
Ọkọ mi.
Kí lẹ̀ ń ṣe?
Mo ń ṣe mẹ́sẹ̀gì sí elélùbọ́ ni, wo ṣáàbà mi ṣe.
Oh, okay.
Kò ní ṣé wọ́n ti rí owó yẹn, kán bá ń gbé kélùbọ́ ránṣẹ́.
Ok. Báàgì mélòó lẹ sanwó ẹ̀?
10 ni.
Ok. Sẹ́ni sọ.
Ó ṣé bàbá mi, ṣé kú tọ́jú wa lọ́kọ mi, Àjọkẹ́ mi, olówó orí
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Bí Olúwa ti fẹ́, always orúkọ ẹ ó strange sí mi.
mi.
Ó dẹ̀ prove at last. Ìyẹn ni pé bí Olúwa ṣe fẹ́ kí ayé family mi rí, ìwọ ló fi rán. Ó ṣe gan-an, Ọlọ́run á ṣe tiẹ̀ níre.
Àmín.
Gbogbo rẹ tó ṣe fún wa pátá, Ọlọ́run bá san ẹ́ lẹ́san rẹ̀.
Àmín.
Aláwọ̀ àmì.
Ó mà ṣe o. Tí má ní kí n ṣe prayer yẹn jù báyìí, màá cry.
Ó ṣé bàbá mi.
Mo dẹ̀ láì bẹ́ẹ̀ ṣe ọ̀rá ń gé ilé sá. Ṣé rí pé look fresh?
Ah.
Kọjá bẹ́ẹ̀ tí ń rí. Ayé yìí kọjá bẹ́ẹ̀ tí ń rí. Ohun tó kọjú sí Táyé, ó lè kẹ̀yìn sí Kẹ́hìndé. Ohun tó kọjú sí Lámọ̀rin, ó lè kẹ̀yìn sí Tàmẹ̀dù. Ohun tó kọjú sí Làkàṣègbè, ó lè kẹ̀yìn sí Lágbájá. Èrò mo. Ayé Bẹ́ẹ̀